Wípé kí ẹ̀gbọ́n òun kó bá òun sọ ọkọ òun tóun àti ẹ̀ ń gbé nílùú South Africa, kó bá òun sọ di gbẹ̀wù dání. Ọ̀rẹ́ rẹ̀ mà sì ń tẹ̀síwájú. Arákùnrin ọ̀hún mà ti sọ̀rọ̀ síta wípé lẹ́yìn ìgbà tí wọ́n fún òun ní ápù jẹ, wọ́n mà tún fún òun lẹ́fọ̀ọ́ jẹ, tóun ò sì mọ̀ wípé májèlé tó máa kó bá ọrọ̀ ajé òun, òun lòun máa ń jẹ. Díẹ̀ ló mà kúkú wọ́n sọ òun de gbẹ̀wù dání. Odidi ₦100 million òun ni wọ́n mà sọ pé kóun fi ṣèdáná. Lẹ́yìn ìgbà tóun sọ gbogbo nǹkan tó yẹ kóun sọ tán ni wọ́n tún sọ fún òun pé kóun bẹ̀rẹ̀ sí í ṣí ṣọ́ọ̀bù fún ìyá ìyàwó. Lẹ́yìn ìgbà tóun ṣí ṣọ́ọ̀bù fún ìyá ìyàwó, òun mà tún ṣí ṣọ́ọ̀bù fún bàbá ìyàwó, òun tún ṣí ṣọ́ọ̀bù fún ẹ̀gbọ́n ìyàwó gan alára fúnra ara rẹ̀ tó ń sa oògùn sí òun o. Kò mà sí nǹkan tó ní kóun sọ tóun ò mà sàn. Gbogbo nǹkan tó ń fi ṣọrọ̀ ajé nílùú South Africa náà mà ti gbà lọ́wọ́ òun tán. Wọ́n mà ti fẹ́ sọ òun di kólóbó. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá gbọ́ làbárè. Arákùnrin ọ̀hún mà ti sọ̀rọ̀ tó ń sọ wípé òun ò mọ̀mọ́ wípé obìnrin ọmọ Nàìjíríà mà ṣòro fẹ́ nílùú òkèèrè. Òun mà ti fẹ́ ilé ìtọ́ mà ti kóun sínú wàhálà. Òun ò mà láṣọ méjì mọ́ nílẹ̀ South Africa. Gbogbo nǹkan tóun ní àti gbogbo nǹkan tóun ti fi ṣiṣẹ́ ṣe láti bí ọdún mọ́dún tóun ti wà nílùú South Africa, orí ìdílé ìlú mà ti ná gbogbo ẹ̀ lé. Ẹ mà tètè súnmọ́ bí gbogbo ẹ̀yin tẹ́ bá ń bẹ nílùú òkèèrè, àbọ̀mọ yín fẹ́ lọ síbẹ̀, àbótí ẹ̀jọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà ní, ẹ mà tètè wá gbọ́ làbáàrè kẹ́wọ́ wo nǹkan tó ojú arákùnrin rí lójú ìyàwó rẹ̀ tó fẹ́ o. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í sa oògùn sí, àwọn pásítọ̀ ni wọ́n máa ń lò láti sa oògùn sí arákùnrin látorílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè South Africa. Ẹ gbọ́ ná, ṣé pásítọ̀ máa ń gbàdúrà ni àbọ̀ máa ń sa oògùn? Ẹ mà tún wá wo àwọn pásítọ̀ àràmàdà tó jẹ́ pé àyájọ́ tó mà máa ń pè láti fi gbowó lọ́wọ́ èèyàn. Èmi ò mà tí ì túrú ríro eléyìí rí o. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu. Ẹ mà tètè fìkàlẹ̀ sí kẹ́ tó wá wo fọ́nrán ìkẹ́ ba lè mọ̀ wípé nǹkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ba lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ah, filẹ̀ filẹ̀, ajá tí wọ́n fi ṣọ́ Ògún, Ògún pa á. Bìlìntàsé èyí tó fi ṣọ́ Ògún. Ọ̀rọ̀ South Africa, ọ̀rọ̀ ẹ̀ náà láwà yìí o. Lẹ́yìn ìgbà tí ẹ wá bí lórí ètò oúnjẹ ta, kí ló padà ṣẹlẹ̀ sà?
Nǹkan tó ṣẹlẹ̀ kan kò pọ̀ ju pé ọkọ tún fi àwọn ẹ̀rí tó
tó tún ní kìmí.
Kìmí, ó tún fi ránṣẹ́. Òun gángan kẹlẹ̀ rí, ó ti pinnu pé òun máa bá gbogbo ọmọ Nàìjíríà sọ̀rọ̀ ní Alẹ́ yìí.
lálẹ́ yìí.
So ó ti send clips ẹ̀ sí wa nílé ń bí. So ìyẹn ló kù ní ìsìnká gbọ́.
Ó ti send ohùn rẹ̀.
Ohùn rẹ̀ ránṣẹ́, bẹ́ẹ̀ ni.
Sáà lè pè direct ni?
A lè pè.
Ó yá, ẹ pè é. Ah, Pastor Fire, wọn wá o. Pastor Òrò wọlé, wọn wá o. Pastor Àṣẹ Ọ̀rọ̀, wọn mà wá. Ìyá ẹ̀rí, wọn wá o. Alhaji Ògùdù, àwọn náà wọn wá o.
Hello.
Ẹ gbé wá, ẹ gbé wá. Yes, hello sir.
Hello sir, kalẹ̀.
Ẹ káalẹ́ sir. Hello.
Yeah, mo wà pẹ̀lú yín sir.
Yes, orí rédíò lẹ́wà, gbogbo ayé ló ń gbọ́ yín báyìí.
Ẹ káalẹ́. Hello.
Ẹ káalẹ́ sir, ṣé ń gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Yes. Ṣé ẹ gbọ́ wa ní ìjẹta?
Ẹ mo ń follow program gan lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, ó yá, ẹ já gbọ́ kí ló ṣẹlẹ̀ gan-an lẹ́nu yín, torí pé daddy yín ló bá yín sọ̀rọ̀ ńjẹta tó fi di pé wọ́n lẹ̀ na ẹ̀yin náà gbọ́ ẹ̀gbọ́n ìyàwó yín, ó lẹ̀ máa ń na ìyàwó yín, ẹ̀ ń na, ẹ máa ń na gan ìní ìyàwó yín fi pè wọ́n lé pé ọkọ òun tó máa ń nà yìí, tó máa ń nà òun yìí, ẹ bá wá nǹkan ṣe sí i. Kí ló kí ìyàwó yín ṣe fún yín tẹ́ ẹ fi máa ń nà án, àbí bó lóye ṣẹlẹ̀ gan, níbo lọ̀rọ̀ dé dúró? Ẹ já gbọ́ lẹ́nu yín.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ní 2021 tèmi àti ẹ̀ pàdé, A pàdé ní ilé ìjọsìn kan, ilé ìjọsìn tí àǹtí ẹ̀ ń lọ, ìyẹn àǹtí ẹ̀ tó ṣaláìsí ní last year March. So nígbà tá a pàdé, èmi lọ jọ́sìn bẹ́ẹ̀ nígbà yẹn. So with time ṣá, ọ̀rọ̀ èmi àti ẹ̀ ṣáà wọ̀ débi pé a bẹ̀rẹ̀ sí máa bá eré àníyàn lọ. Ó wá ṣẹlẹ̀ pé òun àti mo wá mú lọ sí school mi ńgbà yẹn, mo lọ gba transcript, ìyẹn results school mi. So nígbà táwa ń padà bọ̀, tó délé, ó wá pè mí pé, "Ah, àǹtí òun, wọ́n dẹrù òun síta ọ báyìí báyìí." Mo ní ẹ̀ẹ́n, mo ní bẹ̀ wọ́n. Ó ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun ti bẹ̀ wọ́n, wọn ò gbọ́.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ògo ni ó, fọ́tò ògo, ògo Olúwa àbí ògo kíni? Ògo Olúwa, fọ́tò ògo Olúwa nù o, fọ́tò ògo Olúwa nù o. Ẹ tẹ̀síwájú.
So ó ṣáà end up sí church yẹn débi pé ó ń sun church, ó wá ń sùn, ó ń jí. Ah, mo wá ní ṣé bó ṣe máa máa sun church lélẹ̀ báyìí? With time ṣá, mo ṣáà lọ gba apartment fún un débi pé mo sanwó oṣù 6 lóṣooṣù ń bẹ̀, 500,000. Mo ṣáà sanwó oṣù 6. Èmi dẹ̀ lọ sí apartment tèmi ń tèmi, mo filẹ̀ síbẹ̀. So láàárín ọ̀sẹ̀ mẹ́ta, within 2 weeks or 3 weeks, ló bá sọ pé òun ń ṣe àìsàn, òun sick. Mo ṣáà gbé lọ sí hospital. Nígbà tá a dé hospital, wọ́n discover pé ó lóyún, and eventually mo ò lè kóyún yẹn because being the only child of my both parents, mo fa ẹ̀rín tọ̀yàyà mo fi gbóyún yẹn. Mo wá sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kò ní lè gbé bẹ̀ yẹn mọ́, nítorí progress oyún yẹn títí tó. So mo ṣáà sọ fún èèyàn tí ó jẹ́ landlord ibi tí mo sanwó ẹ̀ pé, ah, a máa ní láti terminate lease yẹn débi pé ó wá sọ́dọ̀ mi. Ìyẹn ṣáà refund àwọn owó yẹn padà, tó jẹ́ pé one month tí kò lò tán yẹn la forfeit. Mo ṣáà bẹ̀rẹ̀ sí máa gbé lọ́dọ̀ mi, mo ṣáà bẹ̀rẹ̀ sí máa monitor oyún yẹn, mo bẹ̀rẹ̀ sí máa monitor progress oyún yẹn. Àwọn parent ò mọ̀ sí kíní yìí. Mo ṣáà bẹ̀rẹ̀ sí máa monitor ẹ̀, mo bẹ̀rẹ̀ sí máa monitor ẹ̀. Ó bímọ àkọ́kọ́, ó bímọ ẹ̀kejì, àwọn parent ẹ̀ ò mọ̀. Mo dúró tì í débi pé mo lọ fi sí school, mo sanwó school, mo ṣe gbogbo ẹ̀. I was being supportive to her, mo ṣe everything. But nǹkan tó kàn ṣẹlẹ̀ suddenly ni wípé nígbà tá àǹtí ẹ̀ ibi báyìí wá kú, káǹtí ẹ̀ ibi báyìí tó kú, nígbà tí a kọ́kọ́ pàdé, time tó ṣì ń gbé lọ́dọ̀ àǹtí ẹ̀, àǹtí ẹ̀ tó wà Nàìjíríà tó ń sáré fún sìn, ó ṣẹ̀ mí débi pé mo kówó kan lé lọ́wọ́. Mo mọ bó ṣe ṣòwò yẹn, bóyá ó kó fún àǹtí ẹ̀ ní, according to her. Kò wá rówó yẹn rè kó fún mi padà débi pé mo ṣàfẹ́ ní kankan bá ṣe mo, débi pé mo filẹ̀, mo fẹ́ ní kankan bá ṣe. Àǹtí ẹ̀ tó wà Nàìjíríà yìí wá pè mí, tó bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí pé kí n jọ. Mo ní, ah, pé mi ò mọ̀ yín. Wọ́n ní àwọn làǹtí ẹ̀ kíní kan. Mo ṣàlọ́ pé okay, but then èmi ti make up mind ẹ̀rẹ́, mi ò lè ní kankan bá ṣe mọ́. But suddenly ó kọ̀ ṣe fídíò tó send sí mi pé òun fẹ́ fi sniper para òun, tó tinú tó tirẹ̀ mọ́núlé. Ó ṣàṣe fídíò yẹn, ló send fídíò yẹn sí mi. Àṣọ fídíò yẹn bà mí lẹ́rù. Ó ní tóun bá ti para òun, ẹ̀jẹ̀ òun máa wà lọ́rùn mi ni o. Ẹ̀rù ṣáà bà mí. Mo ṣàpè pé òjò kó tiẹ̀ máa ọ̀tá rẹ̀, kó máa parẹ́. Strategy tó fi padà wá sínú ayé mi ni èmi ò mọ̀ kó manipulate mi ni. Mi ò dẹ̀ mọ̀ pé àǹtí ẹ̀ yẹn ló kọ́ ní strategy. So that was before kí ó tó lóyún, that was before kí tó lọ gbalé fún, that was before kó tó bẹ̀rẹ̀ sí máa bá mi gbé. Gbogbo ìgbà tó yẹ bẹ̀rẹ̀ sí máa bá mi gbé, ṣé wọn àtàntí ẹ̀yàn wá, ó wá lose connection because kò fẹ́ ní kankan bá àǹtí ẹ̀yẹn ṣe, because ó wò pé ó yẹ káàntí ẹ̀yìn lè bá bẹ̀bẹ̀ èyí tó wà South Africa, but àǹtí ẹ̀yìn ò bá bẹ̀bẹ̀ because èyí tó wà South Africa yẹn ló ń fund àǹtí ẹ̀yẹn, so àǹtí ẹ̀yìn ò lè bá bẹ̀bẹ̀. So ó ṣáà disconnect àǹtí ẹ̀ débi pé wọn àtàǹtí ẹ̀ tó ń sáré fún sí wọn wà connected, kò sí relationship kan láàrin wọn. But with time, nígbà tí ó máa ń threaten mi gan débi pé ó máa ń fẹ́ para òun, òun máa para òun síbi lọ́rùn. Èmi mo dẹ̀ ń wò pé ọmọ tí àwọn parent ò tí mọ̀ pé ó wà lọ́dọ̀ mi, tó bá para ẹ̀ sí mi lọ́rùn, ọrùn mi ló máa wà. So mo ṣáà ń take gbogbo àwọn threat yẹn débi pé ó ṣáà dé level kan gbà tó bímọ ẹ̀kejì, aṣáwó ṣàwà first láti sọ fún mọ́mi pé àwọn ti bímọ o.
Ah, inú mummy ẹ̀ dùn, mummy ẹ̀ wá surprise pé, ah, come on, imagine, ọkùnrin wo ló dúró títí ò tiẹ̀ mọ ẹbí ẹ̀, tó mọ ara ẹ̀, tó bímọ àkọ́kọ́, tó bímọ ẹ̀kejì. So ọjọ́ kan náà ló bá pull stunt yẹn náà, ló bá mú tó bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, mi máa kúrò lé because màá kọ́ lọ wábì kan wà láti avoid pé kó má distract mi. So ọjọ́ yẹn ó ṣàbẹ̀rẹ̀, mo ṣàfẹ́ jáde nulẹ̀, ó máa ti gbogbo kọ́kọ́rọ́ nulẹ̀, á mú wa lọ tọ́jú ẹ̀. Ó nígbà kan tó kó àwọn ọmọ lọ sí public mall, tó sọ pé òun máa fún wọn poison, òun máa fúnra òun poison tí mo bá padà wálé. Kí ni yẹn jẹ́ kí mo sáré padà wálé nítorí pé ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ àwọn ọmọ mi. Àwọn ọmọ ló máa fi ń threaten mi jù in most cases. So now, ọjọ́ kan mo tún wá fẹ́ jáde bẹ́ẹ̀ de pé mo fẹ́ filẹ̀ nílé, ló bá wọnú mọ́tò lọ pẹ̀lú sniper, òun máa para òun. Èmi ò tiẹ̀ mọ̀. Èèyàn tó ràn wá lọ́wọ́ lé tó jẹ́ helper ló wá pè mí, tó pé ó lò yẹn gan fún àwọn scheme yẹn gan, èmi ò dẹ̀ mọ̀. Wá sọ pé kí yẹn wá pè mí, kí yẹn wá sọ fún mi pé òun ti para òun sínú mọ́tò. Nígbà tí màá fi dé inú mọ́tò, mo rí pé gbogbo inú mọ́tò ń rùn fún sniper lóòótọ́. Mo bá kí mọ́tò lẹ̀, mo sáré gbé lọ sí Netcare Hospital close to the one. Nígbà tá a débẹ̀, tó gbé wọnú theatre room pé àwọn fẹ́ operate ẹ̀kọ́ tiẹ̀, tó gbé wọnú theatre room, wọ́n kọ́ sọ pé kí n san R15,000, which was about 1.5 million. Mo sáré sàn yẹn. Nígbà tó gbé wọlé, ó wá sọ fún àwọn nurses pé òun ò lo nǹkan kan, òun kò fẹ́ fi threaten mi ni. Nọ́ọ̀sì yẹn wá jáde, nọ́ọ̀sì yẹn wá bá mi pé tá lè yàn yẹn náà. Mo ní, "Ah, ìyá àwọn ọmọ mi ni." Ó ní kò ń ṣe obìnrin gidi o, pé báwo ló ṣe máa fi irú nǹkan bẹ́ẹ̀ threaten mi? Ó ní kò lo nǹkan kan, kó ló kún fẹ́ fi threaten mi ni. Ah, mo wà baffled. But nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tí mo wá ń bọ̀ lọ́nà, gbogbo ìgbà tí ó claim pé òun lo sniper tí mo gbé lọ hospital, mo wá pe mummy ẹ̀ pé kí tiẹ̀ inform wọn lórí nǹkan tó ń ṣẹlẹ̀. But ó wá ṣẹlẹ̀ pé mummy ẹ̀ wá lè gbé call time yẹn because it was during April, àǹtí ẹ̀ kú ní March, so wọ́n ṣe ń mourn àǹtí ẹ̀. So wá sọ pé kí big mummy yìí kọ́ pick call up pé ọkọ̀ ló ń pè yẹn. Nígbà tó máa pick call, tí mo sọ fún wọn pé, ah, ọkọ̀ ògbó ló ń sọ̀rọ̀ bá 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 báyìí o, ọmọ yìí lo sniper ni mò ń gbé lọ sí hospital báyìí o. The next thing tó sọ ni pé, ah, kí má worry, nǹkan kan ò lè ṣe. Ah, mo wò pé èèyàn ló take ọ̀rọ̀ lightly báyìí, ibi tèmi ti ń panic. Mo kàn ní reflection ọjọ́ tí ó kọ́kọ́ lo sniper yẹn pé, ah, that is pé àǹtí yìí lọ kọ́ ọmọ yìí pé kó máa fi kíní threaten mi. Tó bá lè feel relaxed báyìí, tí ò panic lórí bí èmi ṣe ń wà worried kíní yẹn, mo ṣáà grab point yẹn ṣá. So nígbà tá a padà wálé, ó ṣáà máa ń ṣe kíní yẹn frequently débi pé ó ṣàfẹ́ remain nínú relationship yẹn, marriage yẹn pẹ̀lú mi at all cost. Mi ò lè filẹ̀ torí àwọn ọmọ because àwọn ọmọ yẹn gangan ló jẹ mí lógún, àwọn ọmọ yẹn lógún ló jẹ́ kó wà pẹ̀lú mi. And mo dẹ̀ ń gbẹ́ everything, mo tẹ̀ sọ fún àwọn parents mi because mo bá sọ fún wọn, ojú ọlọ́run máa fi wò. That was the reason tí mo fi keep nǹkan bẹ́ẹ̀ within ara mi pé Ẹ̀ pé àwọn ọmọ mi máa ní sá.
Ok, Mr. Abayomi. Ẹ jẹ́ ká wá sí tòsí bí báyìí. Now, àkọ́kọ́ ni pé ìbéèrè mi pé ẹ̀mí lẹ́nà wọn.
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ sà?
Bẹ́ẹ̀ni.
Mo ní every proof pé mi ò fọwọ́ kàn.
Rí.
Ó máa so mí láṣọ mú báyìí, ó máa so mí láṣọ mú báyìí pé tí mi ò bá nà òun, àwọn ò ní fi mí lẹ̀, pé mo mọ̀ pé ìlú tá wà, pé tóun bá lọ sọ fún ọlọ́pàá pé mo nà òun, wọ́n máa mú mi, wọ́n máa fi mí sẹ́wọ̀n ni. Mo ní every proof pé wọn kan yẹn ó máa ń ṣe wọ́n láti fi threaten mi ni. Mo ní every proof.
Ok, bó lẹ ṣe wá mọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ọ̀nà wo lẹ gbé gbà tẹ́ ẹ fi mọrú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe, tí wọ́n iná tí wọ́n ń dá lórí yín tó fi di wàhálà báyìí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní December ká tó ṣe wedding, mo sọ fún pé, "Ah, daddy òkú now."
December last year.
Yẹ kó lè Ká tó ṣe yeah, 2024, last year, late last year.
2024 lẹ ṣe wedding? Ẹ wá sí Nàìjíríà àbí lọ́hùn?
Daddy òkú náà, ó yẹ kó lè No.
Ẹ ẹ tún ṣe lọ́hùn, wow.
Ọ ṣe Naija, wá ṣe bíbá. Yeah. Mo ní daddy òkú náà, ó yẹ kó lè attend wedding ẹ̀. Ó ní rárá, òun ò fẹ́ kí daddy òun attend wedding wa, daddy òun lóògùn, ó ti ń lóògùn fún èmi ò kémi tó lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Mo ní, but then wọn ò kú náà. So ńgbà tí ló bá kó mummy ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́kọ́ bá mi sọ̀rọ̀, kódà kó daddy òun ti ń lóògùn fún mi o, àǹtí ẹ̀ náà ṣáà interfere pé no, kí n má dárúkọ daddy àwọn, kí tẹ̀ má put daddy case daddy àwọn sínú situation, current situation. Mo ní ẹ̀ mo bá pe daddy mi pé, "Daddy mi, family yìí, báwo ni wọ́n ṣe ní involve daddy wọn?"
Daddy mi ṣáà sọ pé kí n upload ẹ̀, pé kí n ṣáà kọ́ handle situation bó ṣe wọ́n. Okay, but then nǹkan tó kọ̀ wá ṣẹlẹ̀ ní ó wá ṣẹlẹ̀ lọ́jọ́ kan pé mo fún lówó kan fún owó aṣọ wedding, ìyẹn gown wedding. Ó dẹ̀ kí n fún lówó yẹn 2 weeks before, 2 weeks after ni mo wá fún 2 weeks before. Wọ́n bẹ̀rẹ̀ sí máa feel nǹkan kan láyà mi. Wọ́n sọ fún pé mò ń feel nǹkan kan láyà mi, pé ṣé ó lè fún mi ní R2,000 nínú owó yẹn kí n lọ hospital, kí n lọ ṣe test. Ó ní rárá, òun ò lè fún mi, pé ah, pé èèyàn tó ń fẹ́ fún, kí ni ojú òun fẹ́ kó máa fi wò ó. Mo ní tí ọmọ yóò kọ̀ pé kí nǹkan ṣe mí, ebi tó yìí bá wà láyé ló máa ṣe wedding. Mo ṣàpọ̀ àwọn parent ẹ̀, mo fẹjọ́ sọ àwọn parent ẹ̀. Àwọn parent sọ pé irú èèyàn wo ló jẹ́ báyìí? Ó ṣáà blame ẹ̀. So wọ́n máa act bí wọ́n máa ń blame ẹ̀, yet wọ́n máa ń sọ ọ̀rọ̀ mi behind the scene tèmi ò mọ̀. So nǹkan tó bá ṣẹlẹ̀ ní February gangan òun ni wípé a wá lọ sí company kan ibi tí mo ti fẹ́ ra truck. Mo lọ síbẹ̀, a ṣe ọfún wa quotation truck méjì tí mo fẹ́ rà pẹ̀lú other things náà tí mo fẹ́ rà. Nígbà tá a wá délé, mo wá realize pé kí ni business mi ò lè handle ẹ̀, mo busy, bóyá kí daddy mi kó wá kọ́kọ́ máa bá mi handle business yìí. Ìmọ̀ daddy mi ṣáà chat, but mi ò jẹ́ kó mọ̀ because family kìíní ni. So now, kí lórí conversation yẹn fún ló bá attack mi pé kí n máa imagine èmi fẹ́ kí daddy mi wá South Africa kó wá handle àwọn businesses fún mi, kíní kan kíní kan. Mo ní màá ṣì sọ kíní yìí fún ẹ. Mo kàn feel pé he is very good at this aspect of business, báyìí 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 báyìí. Ó ní rárá, kò yẹ kí n ṣe bẹ́ẹ̀, kíní kan kíní kan. Mo ṣáà bẹ́ẹ̀, mo mọ̀ kókò tán nínú ẹ̀ kó ti lọ sọ fún àǹtí ẹ̀. Mo ṣáà sùn lálẹ́ ọjọ́ yẹn, mo bá rí pé wọ́n ń dà nǹkan sí mi lẹ́nu bí omi. Mo kò tajú ni, mo ní kí lélẹ̀? Ó ní omi àdúrà ni. Mo ní omi àdúrà ló ń fún mi mu bí mo ṣe ń sùn, láì ṣe pé o ò lè fún mi nígbà tí mi ò sùn, ó wá jẹ́ pé nígbà tí mo ń sùn ló ń domi sí mi lẹ́nu. Ó ní omi àdúrà ni. Ibẹ̀ ni ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí máa bà mí, wọ́n ọmọ ìfẹ́ pa mí ni, ọmọ ìfẹ́ pa mí ni. Mo ṣáà lọ sí police station, mo lọ, ọ wá direct mo lọ sí court. Mo lọ sí court, mo lọ get protection order. Láti mo ọlọ́pàá délé, ọlọ́pàá ṣáà serve ní protection order. Èmi ṣáà kúrò lé, mo kẹ́rù mi, mo kúrò lé, mo filẹ̀ pẹ̀lú àwọn ọmọ. So 3 days after ni wọ́n pè mí láti management ibi tá à ń gbé, pè mí pé ah, àwọn neighbors wá rí pé ó sá kúrò lé pẹ̀lú àwọn ọmọ o. So nǹkan tó fà tí nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Bó o lẹ ṣe wá mọ gbogbo àwọn conversation tí wọ́n sọ pé ajá tí wọ́n fi sọ ògùn, ògùn pa bètà sí ìtọ́ fi sọ ògùn, tí àǹtí ẹ̀ ní kọ́ send 100,000 pàápàá àtàwọn ọ̀rọ̀ míì, bó lẹ ṣe mọ̀, bó lẹ ṣe get ẹ̀?
Kí ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ ní wípé ó gbà tó ti tó ti tí mo ti sùn tó ń romi sí mi lẹ́nu láì ṣe pé kò sí consent mi, mo ti rí pé nǹkan kan wà fishy.
Àtìgbà náà lẹ ti fura.
So mo wá fojú sílẹ̀ dáadáa, àti pé ọjọ́ kan àǹtí ẹ̀ ń sọ fún mi pé àwọn ń bá wí, àwọn ò bá sọ̀rọ̀ láti ìjarun, àfìgbà tó bá àfi tó bá gbọ́ràn sí mi lẹ́nu. But suddenly mo kàn fẹ́ lọ tọ̀, mo dẹ̀ mo wá gbọ́ conversation àárín òun àtàǹtí ẹ̀. Mo ní èèyàn tó bá mi sọ̀rọ̀ sí pé òun avoid ọmọ yìí for the past 5 days, bóun dẹ̀ ṣe ń avoid ẹ̀ for the next few days, àfi tó bá gbọ́ràn sí mi lẹ́nu. Lọ́jọ́ ń sọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó wá ń sọ yẹn, mo wá gbọ́ pé àwọn ọ̀rọ̀ yẹn wà fishy. Ah, àtọjọ́ yẹn ni mo ti fojú sílẹ̀. Mo ṣáà make sure pé mo mú SIM ẹ̀, torí pé iCloud kan náà lájọ ń lò, iCloud kan náà lájọ ń lò. Mo wá mú SIM ẹ̀, mo fi ṣí WhatsApp sórí fóònù mi tó jẹ́ iCloud kan náà, ló bá gbé gbogbo conversation àárín òun àtàntí ẹ̀ wà ní mo rí gbogbo nǹkan tó jọ ń plot.
Mo ń gbọ́ yín dáadáa.
Yeah, bí mo ṣe rí gbogbo ìgbésẹ̀ wọn nìyẹn o, bí mo ṣe rí nìyẹn.
Ah, hello.
Yeah, nǹkan tó tún ṣẹlẹ̀ ni wípé àǹtí ẹ̀ ó lọ́jọ́ kan mo fún lówó, ó wá bá mi pé òun ní ìdánwò kan fún cream àti fáwọn kankan. Mo ṣáà fún R12,000, which is about 1.2 million. So nígbà tí mo fún olówó yẹn, few minutes after ló bá padà bá mi pé kí n wò ó pé ah, owó òun ti sanwó sínú wrong account. Mo ní báwo ló ṣe máa sanwó sínú wrong account? Ó ní ah, wọ́n ti gbá òun ní. Mo ní ẹ̀ẹ́. Ló bá bẹ̀rẹ̀ sí máa ná kiri inú ilé. Ọjọ́ kejì, the same thing. Wọ́n ṣáà fún lówó mi lọ́jọ́ kejì, which was the same amount. Àjẹ́ wípé kò ń ṣe wípé ó sanwó sínú wrong account, owó yẹn gan ló send sáǹtì ẹ̀ tó fi bá DHL oògùn wá láti Nàìjíríà.
Oògùn wo?
Èyí tó fi ń bá mi sùn, ó fi ń bá mi sùn.
Irú oògùn wo?
Èyí tó fi sínú oúnjẹ, ó fi sínú oúnjẹ. Ó ń sọ oúnjẹ nu ilé o, Láti ìgbà tó ti bá DHL oògùn yẹn wá, ah, wá bẹ̀rẹ̀ sí máa ṣe oúnjẹ.
Ẹ wá ń jẹ.
Ó ń wọ kitchen, èmi wá ń jẹ́, mi ò mọ̀. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá, mi ò mọ̀. Bọ̀ǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé few ó ní time kan, wọ́n ṣàfún mi spiritual message pé kí n má sùn mọ́bìnrin fún ọjọ́ 7, fún 7 days. Mo wá avoid ẹ̀ fún ọjọ́ 7 yẹn, jẹ́ pé nǹkan tó fẹ́ fi bá mi sùn tó ti lò, tó ti gbé jẹ àbí tó ti gbé mu.
Kò járe ó balẹ̀.
7 days yẹn, ó yẹ kó lò before 7 days yẹn. So 7 days yẹn lèmi ò fi súnmọ́. Kíní yẹn wá bàjẹ́ débi pé kò rí lò. So frustration yẹn, ó ṣáà ń lò against mi nulẹ̀. Ẹ wo, many things lọmọ yẹn ṣe, many things, many things, many things. Ó máa mú account mi, ah, because ó ní access sí account mi méjèèjì. Á send owó láti inú account mi sáwọn parent ẹ̀ every month, èmi ò mọ̀. Á dẹ̀ lọ delete notification lórí fóònù mi, mi ò mọ̀, mi ò mọ̀ rárá, mi ò mọ̀. Like, kò sí nǹkan tí mi ò ti ṣe fún family yìí. Nígbà tí mo pàdé ẹ̀, láì tiẹ̀ tí within 3 months tí mo pàdé ẹ̀, mo ti rent ilé fún mummy ẹ̀, mo ti furnish ẹ̀. Mo ti gba ṣọ́ọ̀bù fún mummy ẹ̀, mo ti furnish ẹ̀. Àǹtí ẹ̀kọ́ náà tó múrúkọ mi kiri, mo ti rent ṣọ́ọ̀bù fún àǹtí ẹ̀, mo ti furnish ẹ̀. So nǹkan tó wá ń wà kò yé mi. Òun fúnra rẹ̀, iye tí mo ring lásán tó wà lọ́wọ́ ẹ̀, ó ń wọ̀ tí ₦20 million.
Ah ah.
Fóònù iPhone 16 Pro Max latest òun ló ń lò. Èmi, iPhone 6s mò ń lò. Mi ò fancy gbogbo irú nǹkan bẹ́ẹ̀.
Ah, ọkùnrin máa wáyé ìyá o.
Mi ò fancy gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin ṣiṣẹ́, ìyàwó yín náà.
Ring ẹ̀, ó mú, ó lọ fi yá, ó lọ ring ẹ̀, ó mú, ó lọ fi yá ₦1 million. Ring 20 million, ó lọ fi yá ₦1 million láti send owó sí Nàìjíríà láti fi
Láti fi ṣoògùn kí nǹkan.
Yes, the same thing is applicable to iPhone. Ó tún ṣe the same thing. Bẹ́ẹ̀ni, àti ìbá ti ní gbólóhùn aṣọ, mi ò kí ń mọ̀dí tó ṣe máa ń wà desperate. Mi ò kí ń mọ̀, mi ò mọ̀ wípé ó máa ń ní ìdówó láti send sí wọn pé àná ṣì send 1.8 million tó sọ pé ó fẹ́ fi ṣoògùn, tó máa fi sọ̀tá mi, tó máa fi sọ mí di dọ̀dọ̀yọ̀.
One point kílẹ̀ pé?
1.8 million is 1.8 million, not 1.5 million.
1.8 million. Ah.
Yeah, mo ní proof yẹn. Òun ló ṣì send sáà tiẹ̀ ní last 2 months, last 2 months, February ló send sí wọn tó gbọ́ fẹ́ fi ṣoògùn láti sọ mí di dọ̀dọ̀yọ̀.
Kai.
Pé tó bá kí n jókòó sí ni màá jókòó sí, pé tó bá kí n ṣe ni màá. Àná tó sọ pé àwọn máa pè mí àti ẹ̀wá sí Naija spiritually, débi pé àwọn máa gbé nǹkan kan sí ní, ó máa jẹ àṣejẹ kan, á fi bá mi sùn. Ah, ó pé ṣáà people ẹ̀ ṣe gbogbo kíníkì tó máa wà ń bẹ̀ fún yín náà?
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Why must you people go this extra mile just because ẹ fẹ́ keep mi sínú marriage? Ọmọ yín ló yẹ kẹ́ bá wí débi pé tó bá ń gbọ́ràn sí mi lẹ́nu, ẹ ní issue láti máa sáré kiri. Kò sí nǹkan tí mi ò tí ì ṣe tán.
Ah, ọmọ mélòó ló bí fún yín?
Ó bí ọkùnrin, ó bí obìnrin méjì. Á bímọ méjì láàrin ọdún 3.
Ṣé ṣá sọ ọ̀pẹ ọmọ yín ni ṣá?
Ìyẹn gun wá yé mi mọ́ báyìí o.
Sọ ọ̀pọ̀ àwọn ọmọ yín ni.
Mo ní láti ṣe DNA, but then mo believe ọmọ mi ni wọ́n, mo believe ọmọ mi ni wọ́n, but then DNA ló tún máa decide.
Máa fìdí ẹ̀ múlẹ̀ dáadáa.
Mo tiẹ̀ fẹ́ rò pé kò ń ṣe ọmọ mi rárá because.
Wẹ́ kóbìnrin ó tiẹ̀ bímọ fún ni kò ní ó má pa ni. Ó bímọ fún ni kò ní ó má pa ni. Ah, ẹ ti jẹ nǹkan o.
Èmi àti Èmi àti ẹ̀, mọ́mì mi ti ṣaláìsí láti kékeré.
Mọ́mì yín kọ́? Ah.
Ìjọ kan èmi àti ẹ̀ ń wo fíìmù.
Ẹlẹ́dàá ìyá yín ò sùn.
Ìjọ kan èmi àti ẹ̀ ń wo fíìmù, làwọn actresses yẹn bá ń ké. Mo ní, "Ah, báwo ló ṣe easy fáwọn actresses máa ké báyìí?" Ó ní, "Ah, ó easy." Mo ní, "Irọ́ ni o." Ló bá bẹ̀rẹ̀ sí máa sunkún. Mo ní, ẹ́ láì ṣe pé wà tèèyàn ní argument tàbí wẹ́pẹ́, ó bá bẹ̀rẹ̀ sí máa sunkún, lómi ń jábọ́ lójú ẹ̀. Mo ní, "Irọ́ ni o." Èmi wọn sọ fún pé ṣé mo mọ̀ pé nǹkan tó ṣe lọ́jọ́ tí ó claim pé owó kan òun fi sínú wrong account pọ̀ gbá òun, nǹkan tó ṣe gangan nìyẹn, pé ẹkún yẹn gan ló máa fi manipulate mi. Àtọ́jú ẹ̀ mo tún bẹ̀rù ẹ̀ sí pé irú èèyàn wo leléyìí? Irú èèyàn wo leléyìí?
Ẹ̀yin ò dẹ̀ kì í rí omijé lójú obìnrin.
Ah.
Ah.
Àní ó máa já rẹ̀ sí wòwò, á máa rìn kiri, kò ní tìjú kankan.
À ń rìn kiri complex torí pé ó mọ̀ pé mi ò ń ṣèyàn tó jẹ́ pé mi ò lẹ́ẹ̀kẹ́nu máa kùn mí jù, ṣùgbọ́n òun kò ní ìtìjú, kò séèyàn tí ò lè pè fẹjọ́ mi sùn. Mi ò pa àwọn parents mi rí fẹjọ́ ẹ̀sùn fún 4 years yẹn, because mo wò pé tí bá parents máa fẹjọ́ ẹ̀sùn ẹ́, nǹkan tí mo bá sọ ń sìn, ó máa àwọn yẹn ti máa hold ẹ̀, ojú tó wọn máa fi wò ó nìyẹn. Òun ò dé kọ̀, kò séèyàn tí ò lè fẹjọ́ mi sùn, kò sí.
Ah, àwọn babaláwo àbáwọn fáyàfáyà àbí àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́, wọ́n ti dolówó lára yín bàjẹ́. Ah, owó oògùn wọn o, 1.8 million. Ah, ayé tó tó, ayé tó tó, ayé tó tó. Ah, yes, bá ń mú, bá ń gbé mọ́tò àǹtí rẹ̀ ń sí, mọ́tò àǹtí rẹ̀ ń. Ẹ wojú wọn. Ah, kí lẹ̀ ń pè wọ́n sí? Yes, ó yẹ ká àwọn fọ́tò àwọn níjẹta. Pásítọ̀ kan tí wọ́n pe àwọn ní pásítọ̀ ilẹ̀ gbóhùn rẹ̀ tí wọ́n ní wọ́n máa ṣe ń tiẹ̀ o. Nẹ́tíwọ́ọ̀kì ti lọ. Ọ̀rọ̀ máa ṣe ń tiẹ̀ o. Sọ mọ̀ pé ajá tá a fi ṣọ́ Ògún, Ògún pa, bìlìntà ṣe èyí tó tógùn sọ fún ara rẹ̀. Ẹ jẹ́ wo àwọn fọ́tò yẹn. Ṣé ẹ dá wọn mọ̀ tẹ́ bá ń rí wọn? Ó yá.
Orúkọ ọgọ́ wà sálẹ̀ wọn.
Ta lélẹ̀?
Ó yẹ pé eléyìí ni Òrówọlé, pásítọ̀ Òrówọlé.
Táwọn ni.
Òrówọlé nìyẹn.
Ok.
Eléyìí ló ń pè ní Òrówọlé.
Òrówọlé ni. Ah, pásítọ̀ Òrówọlé, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o, ọ̀rọ̀ kàn yín o, wọ́n mà ti parọ́ mọ́ yín. Pásítọ̀ Òrówọlé, wọ́n mà ti parọ́ mọ́ yín, ọmọ Nàìjíríà fẹ́ rí yín. Ṣé ẹ ti gbọ́?
Òrówọlé yẹn ló gba 700,000 lọ́wọ́ wọn pé òun fẹ́ bá wọn ṣe ìràpadà. Gba àsìkò tó máa.
Ṣé àkáǹtì wọn gẹ́gẹ́ lọ́sàn-án sí?
Àsìkò tó máa send owó yẹn, owó pẹ̀lú ọmọ mi. Ọmọ mi láti lọ fi mọ́tò ẹ̀ ya owó send owó yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní pé òun fún wọn 3 days, if not ó máa kú.
Sàkáǹtì ta ni?
Àkáǹtì máa nìyí, Òrówọlé.
Àkáǹtì wọn gangan?
Yes.
₦700,000.
Yes.
Ee! Hey! Pásítọ̀ Òwọlé, ọmọ Nàìjíríà ọmọ fẹ́ rí yín. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? N tí wọ́n sọ yìí, àwọn ò gbàgbọ́ o, àfi kẹ́ ẹ yọjú. Ẹ gbọ́ mi yé? N tí wọ́n sọ yìí, àgbàgbọ́ sẹ́, àfi kẹ́ ẹ yọjú. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ta lélẹ́yìí?
Ah, fire fire nìyẹn, fire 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 òun nìyẹn.
Ṣé àwọn náà sọ pé ajá tá a fi
Àwọn ni pásítọ̀ ológun.
Àwọn náà sọ pé ajá tí
Ajá bẹ́gùn, àwọn nìyẹn.
Tá a fi ṣọ́ Ògún.
Àwọn lọ́dún.
Ajá tá a fi ṣọ́ Ògún, Ògún pa.
Àwọn lọ́dún yẹn. Bẹ́ẹ̀ ni.
Èyí tá a fi ṣọ́ Ògún, bìlìtà sí èyí tá a.
Bẹ́ẹ̀ ni, àwọn náà dúró yẹn.
Ajá tá a fi ṣọ́ Ògún, Ògún pa, bìlìtà sí èyí tá a fi ṣọ́ Ògún gangan. Pastor Fire Fire, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Ṣé gbogbo ohun tí wọ́n sọ yìí, ṣé bẹ́ẹ̀ ni àbí?
Sorry, wọ́n ní this is àṣẹ ọ̀rọ̀.
Àṣẹ ọ̀rọ̀ ni.
Yeah, wọ́n ti correct me by.
Ẹ̀ẹ́n, táwọn tí wọ́n wò ni.
Ah, ọmọ mi ń wo ń correct me by.
Ok.
Wọ́n ní this is àṣẹ ọ̀rọ̀.
Ọ̀ya.
Not fire.
Wọ́n ní àṣẹ ọ̀rọ̀ nu.
Fire is the one with glasses.
Ok, Pásítọ̀ àṣẹ ọ̀rọ̀, pásítọ̀ àṣẹ ọ̀rọ̀, ọmọ Nàìjíríà fẹ́ rí yín o. Èyí tí wọ́n sọ bó ló ṣe kàn yín, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ Nàìjíríà fẹ́ rí yín o.
Ọmọ Nàìjíríà, èló làwọn gbà? Wọn ò gbowó tiwọn.
No, fire yẹn pé fire lọ sọ pé fún lówó.
Pásítọ̀ àṣẹ ọ̀rọ̀ gbowó.
Fire yẹn ni Ògo sọ pé ògo
Kò kan àwọn nìyẹn, kò tán, kò kan pásítọ̀ àṣẹ ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tí wọ́n náà yọ nínú conversation, nínú àwọn voice notes tó àbẹ̀ yẹn.
Ó yá, ẹ gbé ṣé àwọn ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, àwọn ni.
Pásítọ̀ Fire.
Ni.
Ok.
Ẹ bá bọ́kọ ìyàwó sọ̀rọ̀ lọ.
Hello, sir.
Hello, mo wà pẹ̀lú yín, sir.
Ẹ̀hẹ́n, Pásítọ̀ Fire ní àbí?
Yeah, Pastor Fire ni wọ́n lo red.
Wọ́n lo red kìíní bẹ̀rẹ̀ tìyẹn. Ah, ṣé àwọn ni wọ́n sọ fún ẹ̀gbọ́n ìyàwó yín, àbí ìyàwó yín gangan ni wọ́n sọ fún pé ajá tí wọ́n fi ṣọ́ Ògún, Ògún pa?
Yeah, àwọn nìyẹn.
Bẹ̀lẹ̀ntà sí èyí tí wọ́n fi ṣọ́ Ògún.
Àwọn nìyẹn.
Ah, ọ̀tá yín ò bá ti kú báyìí. Ah. Hey. Pastor Fire, Pastor Fire, Pastor Fire, ọmọ Nàìjíríà fẹ́ rí yín. In tí wọ́n sọ, ẹ wá dìbọn kẹ ẹ̀yin rọ ni wọ́n fẹ́ rí yín. Pásítọ̀ Òrùwọlé, in tí wọ́n sọ, ẹ wá dìbọn kẹ ẹ nírọ́ ni. Pásítọ̀ àṣẹ ọ̀rọ̀, in tí wọ́n sọ, ẹ jáde kẹ wá dìbọn kẹ nírọ́ ni. Ohun táwa gbọ́, ọ̀rọ̀ táwa gbọ́, ẹ jáde, ẹ jáde síta, ká ní kìí ṣẹ̀yìn, kẹ́yìn náà wá sọ tiyín fún gbogbo ọmọ Nàìjíríà. Ẹ máa wo bàbá yìí. Ẹ sà, ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín, sà.
Bó lẹ ṣe ń feel báyìí?
Yeah, nǹkan tí mo kọ̀ ní pé
Ṣé ẹ ti ronú jù.
Ó mi ò lè sọ pé ó níwà yẹn tẹ́lẹ̀, mi ò dẹ̀ lè sọ pé kò ní, but gbogbo ìgbà tó bá mi wà, mo mọ́kàn rí pé mind ò sí pẹ̀lú mi. Yeah, because ìwà ẹ̀ á máa sọ nǹkan mi, ọ̀rọ̀ ẹ̀ á máa sọ nǹkan mi, mo dẹ̀ máa ń sọ fún pọ̀ kò rí pé mo máa ń notice àwọn nǹkan yẹn. But àǹtí ẹ̀ kọ̀ wá rán létí pé, ah, ọkùnrin ò láyọ̀ lé o, pé tó bọ̀bọ̀ yẹn bá filẹ̀ lọ fẹ́ lòmí pẹ̀lú gbogbo bó ṣe ń fìsì náà ti bọ̀bọ̀ yìí ń kọ́, òun ló fa gbogbo
Wọ́n á fẹ́ dè yín mọ́lẹ̀. Wọ́n fẹ́ dè ọ̀tá yín mọ́lẹ̀.
Yeah, òun ló fa gbogbo step tó take yẹn, ló fa gbogbo step yẹn. Nǹkan tó tún wá ṣẹlẹ̀ ni wípé ní last year yẹn, ó léèyàn kan tó pè ní South Africa. Gbogbo ìgbà tí wọ́n kọ́kọ́ ń bá ṣe oògùn ní Nàìjíríà, bó dẹ̀ pé ó wá nídìí tó wọn máa lò ń bì báyìí, kó tó máa DHL wá fún wá, ti pèèyàn kan náà ń bì báyìí bí àgbàlagbà. Ó ti pèèyàn yẹn pé, ah, òun nídìí òun àtọkọ òun, àwọn ní issue o, òun dẹ̀ ní kó assist òun o. Nígbà téèyàn yẹn wá bè lọ́yẹ̀ pé ta lọ́kọ ẹ̀, ó sọ pé èèyàn báyìí lọ́kọ òun. Èèyàn yẹn mọ̀ mí. Èèyàn yẹn wá sọ pé no, òun ń ṣerú nǹkan báyìí, pé àti pé èèyàn tó ń sọ yìí, mo mọ̀, mo mọ̀. So èèyàn lè ṣe wá pè mí ní bóyá bíi few days ago pé, ah, kí dẹ̀ máa wo ọmọ yìí náà, àwọn ti sọ fún pé oògùn kan ló nídìí o, kó lọ tẹríba fọkùnrin, nípa àwọn ti rí gbéraga nínú ìwà ẹ̀ pé kò fẹ́ tẹríba. Báwọn tún sọ pé kó lọ bẹ̀ mí, ní rárá, òun ò lè bẹ̀ mí o, ah, òun ò lè bẹ̀ mí. Pé àwọn rí pé, ah, ló ṣe máa gbójú lókun báyìí tó jẹ́ pé tó bá sì lọ bẹ̀ ọkọ ẹ̀, there will still be a solution to this whole scenario. But ó choose láti má bẹ̀ mí kan, so believe pé, ah, nǹkan táwọn parent òun ń ṣe, ah, ó máa dáhùn, ó máa dáhùn. Kò dẹ̀ mọ̀ pé mi ti rí àwọn fact, mọ̀ pé mo ti rí fact.
Ó ń dúró de kó dáhùn.
Tó dé kó dáhùn.
Ah, mo kí yín o, àdúrà bàbá yín gbà lórí yín.
Ìyá yín náà sì rèé, wọn ò sùn lọ́rùn, torí pé yín náà ò wá láníyàn tí ò dáa sí i. Kálẹ̀ yín náà bá ń láníyàn tí ò dáa sí i ni, ẹ bá ti di gbúre níbi tẹ́ ẹ wà o. Wọ́n kàn kẹ́ wọ́n padà wá, wọ́n wá padà kẹ̀yìn yín sí bàbá yín, wọ́n wá jẹ ọ̀tá yín tán pátápátá. Yóò bá yóò bá lọ́n tiẹ̀.
Àǹtí ẹ̀ náà sọ pé nǹkan táwọn fẹ́ ṣe nìyẹn.
Yóò Yóò padà fi yín lẹ̀ náà ni nígbà tó bá ti gba ogun tó fẹ́ gbà tán pátápátá, ọ̀tá yóò wá di nuisance síbẹ̀ o.
Fẹ́ kẹ́yìn.
Ṣùgbọ́n ẹ dúpẹ́ lórí ara yín, ẹ dúpẹ́ lọ́wọ́ bàbá yín náà. Bàbá yín náà ò dúró. Ah! Ọ̀rọ̀ yóò tí ì parí bí o, ọ̀rọ̀ yóò tí ì tán bí o. A máa retí Pásítọ̀ Fáyà, a máa retí Pásítọ̀ Òrùwọlé àti Pásítọ̀ Àṣẹ Ọ̀rọ̀. Mo mọ̀ pé wọ́n ní nǹkan méjì sí mẹ́ta láti sọ. Bẹ́ẹ̀ sì rèé, kí ló kọ àǹtí rẹ̀ tó wà ń?
Bùnmi.
Àǹtí Bùnmi ṣé alájà bí mo rí tán kan.
Orí tọkàn yín náà.
Àìmọye àìmọye yín ní wọ́n lè lọ Kánò kan lọ.
Sanyaolu.
Bùnmi Sànyàolú, fọ́tò obìnrin yẹn, Bùnmi Sànyàolú, ẹ̀hẹ́, àwọn nu àti màmá Ògo. Bùnmi Sànyàolú lójókòó yẹn pẹ̀lú ìyá tó bí Ògo. A máa retí, kí lẹ sọ? Bákan náà Alhaji Ògùdù.
Ògùdù tó ń fún wọn láṣẹ, tó fi ń bá sọ̀rọ̀.
Àfọ̀ṣẹ.
Ah, gbogbo ẹ wà lórí clips.
Hey! Hey!
Ẹ
Hey!
tó bá yẹ pé rọ ni, ẹ máa gbọ́ lórí, ẹ play clips.
Ó pọ̀, 50 minutes.
Ok, ẹ tẹ play bíi mẹ́rin fún wa.
50 minutes ni.
Ẹ play mẹ́rin fún ọmọ Nàìjíríà kan gbọ́.
50 minutes.
Títí títí tì.
Ah, ó pọ̀.
Òun ló fún wọn ní apple àti ẹ̀fọ́.
Ah, mo sọ náà, wọ́n jẹ apple.
Ah.
Tí ẹ jẹ apple ni.
Wọ́n lò làwọn lò fọkọ àwọn náà.
Hello.
Ọkọ àwọn gbọ́n làwọn fún mọ́lẹ̀.
Ẹdúró, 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 ṣé ẹ jẹ apple ni?
Ah, kò ṣe ní jápù, kò ṣe ní jẹ̀fọ́.
Ẹ ti jẹ apple?
Ah.
Ha, ọkùnrin, Ọlọ́run máa ṣàánú wa o, Ọlọ́run máa ṣàánú wa o. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń gbọ́ mi lálẹ́ òní, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń lónú méjì síyàwó yín tẹ́ ń gbọ́ mi lálẹ́ òní, ah, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń gbọ́ mi lálẹ́ òní, tó jẹ́ pé báyìí ọkọ ṣe bàjẹ́ lẹ̀ ń sá kí, bẹ́ẹ̀ ṣe sọkọ yín di gbẹ̀wù dání lérè tẹ̀ ń sá, bẹ́ẹ̀ ṣe sọkọ yín di akúrẹ̀tẹ̀ lérè tẹ̀ ń sá, bẹ́ẹ̀ ṣe sọkọ yín di sit down there tí ó sì jókòó, mọ́mì, kí lẹ sọ? Ah, Ọlọ́run o, má jẹ́nu ọ̀ka mi o, dákun o, má jẹ́nu ọ̀ka mi o, má jẹ́nu ọ̀ka mi o. Ẹlòmíràn ké èpè ní wọ́n ló mọ̀, má jẹ́nu ọ̀ka mi o. Irọ́, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, Ọlọ́run bẹ́ẹ̀ mo bẹ̀ ọ́ o, má jẹ́nu ọ̀ka mi o. Ah, ọkùnrin tẹ́nu ìyàwó ẹ̀ bá ti ká báyìí, o jókòó, ó jókòó nu, dìde, ó dìde nu. Mọ́mì, ẹ lálejò. Mọ́mì, mo ti bá yín ṣe àwọn àlejò yín, mo ti bá yín ṣàlejò fún ẹ, mú ìmútù wá. Mọ́mì, àlejò ń béèrè yín o, ṣé kí wọ́n dúró kọ́ dúró? Mo ti bá Ọlọ́run tó fi àpà.
Tó fi àpà.
Ẹ́n?
Tó fi àpà, tó fi àpà.
Ṣé kọ́ máa lọ ni?
Àmọ́ tó mú ẹ.
Mọ́mì, ewédú tẹ́ gbé wá, mo ti hàn án, mo ti gbé sínú freezer. Mo kódà, ṣé kí n bá yín ṣe é? Dáná lẹ̀ fún mi kí n tó dé. Ókè mà, mọ́mì, mo ti dáná. Irú ayé wo nu? Irú ìyàwó bẹ́ẹ̀ sì rèé, yóò bí ọmọ fún ọkọ rẹ̀. Ah, Tá bá fi wíkà là á fi sàn. Irú ìyàwó tó jẹ́ sọ fún ọkọ rẹ náà ni Ọlọ́run ó yàn tí ọmọ tiẹ̀ náà. Tó obìnrin tó bá rò pé yóò bá yé ọkọ jẹ́, tó bá bá yé ọkọ rẹ jẹ́, tọkọ rẹ di gbẹ̀rù dání, tọkọ rẹ ọkọ rẹ lókùn tí ń fọ gbogbo ẹ̀, kò sí tí ò lè fọ̀, yóò ṣiṣẹ́ lọ látàárọ̀, tó bá dé òun yóò tún fa bọ́tà ẹ̀ fi jẹun, yóò tún jí láago 4, yóò ti dáná tẹ́ jẹ láàárọ̀. Mi ń fẹ́ yín fún wàhálà ni mọ́mì, mi ń fẹ́ yín fún wàhálà ni. Wàá dáná, wàá pọnmi, wàá fọṣọ. Mọ́mì dey sleep, mọ́mì dey wake up, mọ́mì dey sleep, mọ́mì dey wake up, mọ́mì dey eat, you go work. Ah, bó o bá ń ṣe bẹ́ẹ̀ fọ́kọ rẹ tó o sì mọ̀ pé no be ìfẹ́ o na Ẹ na juju you dey ẹ̀hẹ́n.
Àjùjú o.
Fọkàn rẹ balẹ̀. Irú yín ẹ̀ kì í tètè kú. Irú yín, ọmọ yín ẹ ti máa ẹ ti gbé, yóò ti yà dáadáa, ẹ ti rò pé ẹ bímọ, ah, ọmọ yín rè, ọlọ́wọ́ kan ìyan obìnrin kan tì í ni, òun náà kàn náàkì ọmọ yín dáhùn ni. Ẹ máa wá sáré kí, ẹ máa wá sáré kí, ẹ máa wá sáré kí pé à, ìyàwó ọmọ yín ó kíní kan o. Bẹ́ẹ̀ sì rẹ ń tẹ́ ẹ ṣeun tọ́lọ́run sọ ẹ̀san rẹ̀ fún yín yẹn, ìyàwó ọmọ yín yẹn òun kò wá gbógun tì yín, ẹ jọ máa pàdé ara yín, bẹ́ẹ̀ bá jọ ń fò, ẹ jọ máa fò ní, ọwọ́ yóò máa wá kanra yín. Ẹ̀san ló dẹnu. Nígbà tó ò jẹ́ kí òbí ọkọ tiẹ̀, ò jẹ́ kí wọ́n jèrè ẹ̀, ò jẹ́ kọ́kọ́ gan jèrè ara ẹ̀, ah, yóò hàdí fún ọkọ láti jèrè ọmọ. Ẹ wo ọkùnrin yìí, ó ń dààmú nílùú tó wà ń ọjà ápù. Ah, Ọlọ́run o, ẹ̀rù ó máa bọ ọkùnrin mi báyìí gan láti jẹ ápù tíyàwó ẹ̀ bára fún. Máa wò ó, trọ́ọ̀sì ìyàwó tiẹ̀. Gbogbo obìnrin kọ́ ló dàbí ògo o, gbogbo obìnrin kọ́ ló dàbí ògo o, gbogbo obìnrin kọ́ ló dàbí àǹtí ògo o, tí ń bá àbúrò ẹ̀ sáré lọ ilé alágbègbà, ilé àwọn wòlíì èké. Wo àwọn wòlíì gidi táwa mọ̀, àwọn àfáà gidi tá a mọ̀, àwọn babaláwo oore tá a mọ̀, àwọn babaláwo oore aláwo oore tí ń wá ń jẹ eré fáwo. Bí wọ́n bá gbé ọ̀kan lọ́dọ̀ wọn, wọ́n á kọ́ bí ọ̀pẹ̀lẹ̀, wọ́n á dábàá, wọ́n á bọ̀ ọ̀pẹ̀lẹ̀ léèrè pé irú èèyàn wo lobìnrin tó wà yìí. Àwọn àfáà wọ́n ṣe ń ṣe ara pé ẹjẹ́ béèrè wo. Àwọn wòlíì wọ́n ṣàdúrà, wọ́n gba ìmísí pé à ìtẹ̀gbẹ́ wa yìí, èèyàn rẹ lélẹ́yìí, kí ló wá lé tẹ́ ẹ fẹ́ ṣe báyìí fún un? Ṣùgbọ́n irọ́ ni o, irọ́ ni o. Wọ́n gbé kan wá bá yín pé lágbájá ó ń ṣẹ̀mí, ó ṣe bá kan ń fẹ́ bá yé ẹ̀jẹ̀, ẹ sì gbà á, ẹ sì máa ṣe. Ọlọ́gbogbo ẹni tí tó bá ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ fọmọ ọlọ́mọ à náà láṣọ wọn fi pọ̀n lé. Àwọn tẹ́ ò pa àfáà gidi ni wọ́n, tó yẹ pé èèyàn bí ni wọ́n, tẹ́ ò pé wòlíì gidi wọ́n, tó yẹ pé èèyàn bí ni wọ́n, tẹ́ ò pa aláwo gidi wọ́n, tó yẹ pé irọ́ ni. Lọ́jọ́ alẹ́ tó yẹ pé nǹkan aburú lẹ máa ń ṣe fún èèyàn lọ́jọ́ alẹ́, alẹ́ tí iná ò lè dà, kò lè dà. Bó lẹ́yìn ṣe ápù fún ọmọ ọlọ́mọ, ẹ sì fi wọ́n fi ápù gun pléènì.
Oògùn Àtẹ̀fọ́.
Ah! Ah! Orí ìyá mi o, ápù gun pléènì, ó gun pléènì lọ South Africa. Ẹ̀fọ́ òun náà gun pléènì lọ South Africa.
Tó bá jẹ́rọ ni ẹ pílẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́.
Ah, ẹni ká play rẹ̀.
Gbọ́rọ̀ kì í ṣe pé bí a frame up kọ́ lélẹ́yìí.
Ká play rẹ̀.
Ohun wọn kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ fúnra.
Ok. Ó dà á gbà náà o, ó dà á play rẹ̀ o, á play rẹ̀, ṣùgbọ́n kẹ́ gbọ́ o, farabalẹ̀ kẹ́ gbọ́ o. Yes, let's go.
Ìgbà tèmi gan rí. Èmi ò bínú o, mo ò bínú o. Ọlọ́run dẹ̀ rí mi o, alájọbí rí mi. Even nǹkan tí aláàjì fún mi, èmi fúnra mi mọ̀ pé ó yàtọ̀ sí nǹkan fún mi tẹ́lẹ̀. Ìgbà tèmi gan rí, èmi gan mọ̀ pé ìbílẹ̀ ó ń tẹnu wọn, òun yá mi ni o. Nǹkan tóun náà ń lò ní o.
Nǹkan tóun ń lò ní mo ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn lọ, iṣẹ́ bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́. Mọ́mì, Ọlọ́run àgbà, ẹ má pẹ́. Mo ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lọ lọ́wọ́, á wá múra ìjà. Ó ní kò fún ẹ lówó, farabalẹ̀. Ṣé bóun ló lóun send oye owó kan sí wòlíì ẹ̀kan tó tún pè é, ó dẹ̀ ní kò fún ẹ lówó. Ṣé bóun ló lóun send oye kan sí wòlíì ẹ̀kan tó ń pè? Ó lè ní kó má fún bàbá ẹ̀ lówó rárá, but èmi ò kò fẹ́ bó ṣe ní bàbá ẹ̀ divert ojú ẹ̀ kúrò lọ́dọ̀ ẹ̀. Òun làwọn iṣẹ́ tèmi náà ṣe. Ó máa fún bàbá ẹ̀, ó máa ṣe títì ẹ̀ náà ni. Kó má dẹ̀ rí ní, kó má rí bàbá ẹ̀ ní rí pé bàbá òun nìyàwó. Òkè mo wà lórí iṣẹ́ yẹn, wọ́n wá múra ìjà. Tí mo kàn tẹ̀ ṣe gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, kò sí wàhálà o, èmi ò bẹ́ẹ̀ jà o, ṣùgbọ́n wo, èmi gan manage ara mi. Kò sí kọ́ tí yẹ kí yẹ kí n máa ṣe. Ògolúwa, ó ń ṣọmọ kan tí èèyàn ń fẹ́ ju fún, ó ń ṣọmọ kan tí èèyàn ń sáré káàkiri fún o. Ah, èmi ni mo mọ nǹkan tí mo ti ṣe, èmi ni mo mọ àwọn nǹkan tí mi ń kojú bọ̀, nítorí kò le tó yìí. Ah, ẹran ara mi ni ẹ̀ nà mí lè apple lásán ni mo fún ara lé mi jẹ. Iṣẹ́ apple yẹn, wọ́n dẹ̀ fún mi ní nǹkan tó dẹ̀ jẹ mọ́ ẹ̀fọ́ ó tán. Eléyìí direct, mo ń lò fún ẹ direct. Ah, mo ń lò fún ẹ direct. Ah, Ògolúwa, wàhálà sàbúrì tó ń jáṣẹ́ ni ẹ, sàbúrì gidi ni ẹ, ò ń já iṣẹ́ gan. Nǹkan tí mo ń lò fún ẹ direct. Máa yẹn á tún sọ fún mi pé ṣé ẹ ṣọ́pẹ́ ń lo ẹ̀rọ lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo mọ̀ pé mi, nǹkan tí mo mọ̀ pé mi gbọ́dọ̀ jáde pẹ̀lú ẹ̀, pé mi gbọ́dọ̀ má lo ẹ̀rọ. Níjọ́ tí mo kọ́kọ́ lò, mo mọ bára mi ṣe, mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀tá mi. Ah, ṣé gbogbo yẹn mo sọ fún ẹ? Ó mọ ìrìn, màá máa lọ sógùdù báyìí ló yẹ ń ṣẹlẹ̀, màá máa pè, màá máa lọ sógùdù. Ah, ó ń ṣe níwà bí àṣà àwọn Àwórì, ó ń ṣe níwà rárá. Kí ló dé? Mo jí láàárọ̀ yìí, ó mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn, at least à ń pe ọpọlọ èèyàn wálé, à ń pọ ọpọlọ èèyàn wálé. Ọkọ̀ déédéé mú gi, yóò tẹ̀ mú gi, ó kàn múrin, ó kàn fọmọ lórí, wọn pọ́pọ́ lẹ́ẹ̀ máa padà scatter ni. Ah, tó.
Ah, kọ́kọ́rọ́ alátẹ yìí ṣá ọkùnrin mi, ah, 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 ọkùnrin.
Ògolúwa, báwo ni? Ṣo ti tọ́jú àwọn ọmọ ẹ láàárọ̀? Ṣé kò dẹ̀ sí nǹkan kan? Ní wọn àgbàkóso necessary things tó yẹ kí n ṣe, mò ń continue. Màmá ti travel, màá débẹ̀ láàárọ̀, màá dé lọ́la lágbára Ọlọ́run. Wọn ò dé láàárọ̀, wọn dé títí alẹ́. Let's go my routine. Ìyá, at any time àwọn èèyàn lè wà láround mi. Voice note mo sọ fẹ́ so many times tí má ti wọ́n ṣọ́ọ̀bù mi pick call ní ṣọ́ọ̀bù. At any time àwọn èèyàn lè wà láround mi. Voice note tí mo ṣe, mo ra bọ́sẹ̀gbẹ̀ kan lọ ṣe ni. Mo ò kí ń lè pick call ní ṣọ́ọ̀bù. Gbogbo gbàdé kọ́ ni màá máa pick call ní ṣọ́ọ̀bù. Wọ́n tó ti jí láàárọ̀ yìí, tó ti mọ̀ pé wàhálà, pé kò mú wàhálà sọ sẹ́nu, òun ni ó máa pì ẹ̀. Èmi ni mo mọ̀rin tí mo rìn láti bí ọ̀sẹ̀ kan. Níjọ́ tó ti sọ̀rọ̀ yẹn sí mi, àárọ̀ ọjọ́ yẹn ni mo ti lọ tí mo ti gba kinní yẹn dání. Inú bí mi alẹ́ yẹn, mo fẹ́ dá padà fún mánu yẹn. Màmí ló ń bẹ̀ mí pé kí n jọ kí n má ṣe bẹ́ẹ̀. Mo ní ah, ó dẹnu mi lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé mo gbowó, mo náwó jẹ lọ́wọ́ ẹ̀. Ojú ọkùnrin, ojú ọkùnrin, wàá máa pe oríṣiríṣi wòlíì. So ènìyàn ò ní máa sọ fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní máa sọ pé ọmọ yìí ń kojú bọlé, ó kàn wà lọ́dọ̀ ẹ̀. Mi ò rò bó fọpọlọ ṣe ṣá. Èmi tí jẹ́ pé ńgbà míì tí bá send voice note, ti máa ní pé kò sáré gbọ́ pé mo lè delete. Ó lè ní kò kí n wo fóònù ẹ̀, kó máa wo fóònù ẹ̀. Ṣé wọ́n ló bá mi ní àbẹ́mi ni mo bí ẹ láyé? Ṣùgbọ́n tí má ti lè ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ṣé bàbá yẹn náà fi bú mi? Ọmọ tẹ́ ẹ̀kọ́. Nígbà tí ó padà dẹ̀ sọ, ó ní kí n má bínú. Ó ní nǹkan tóun fi sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tóun máa ń bá ìyẹn máa ń fẹjọ́ ẹ̀sùn grandma, òun rò pé grandma at least pé bó tẹ̀ tún ṣe gbọ́rọ̀ sí grandma lẹ́nu. Ẹ ká sọ daddy wípé tó tẹ̀ jẹ́ pé èmi tẹ̀ tún wọ pé at least ó yẹ kó lè níbẹ̀rù èmi. Ṣé oníbẹ̀rù mi ni? Ṣé oníbẹ̀rù mi ni? O ò ní nàbàtẹ́pọ̀ ló ń bọ̀ mi. Ṣé ojú oorun yẹn kọ́ ni ìwọ wà? O ò rí oorun yẹn sùn láàárọ̀ tí wọ́n fi pinlẹ̀, tó fi pinlẹ̀ dìdìrìn láti àárọ̀. Ògolúwa tó fi pinlẹ̀ dìdìrìn, lágbára Ọlọ́run abẹ yanjú eléyìí. Ìjọ tó lọ́lọ́run, delete number mi. Ọlọ́run máa bẹ yanjú eléyìí o, eléyìí o, ó máa yanjú. Alájọ dàpọ̀, wọn ti fẹ́ travel, wọ́n máa travel. So lẹ́yìn tó dẹ̀ send sí mi, mo ti send sí fáyà náà kóun náà gbọ́. Ọlọ́run abẹ yanjú eléyìí o. Delete number mi. Ògolúwa, o shock mi gan, o shock mi lẹ́rìn ọdún kan tí mo mọ̀ ẹ́.
Tèmi àti ẹ̀ ń sọ̀rọ̀ padà, ah, Ògolówó ready àti fọ̀bẹ sí mi lọ́rùn. Tó bá wọn ẹ̀ kó pa ìyá ẹ̀, orúkọ gidi ló mú jáde tó bá ti pa ìyá ẹ̀. Kí ló dé? You are so wicked. Ìgbà tí mo ṣe nǹkan lọ́dọ̀ fáyà nù, tí mo bínú, mo lọ sọ̀rọ̀ sí máa yẹn níjọ́ kan. Ẹ Ọlọ́run má jẹ́ kán ti ọ̀rọ̀ ẹ gan kán ti mú èmi gan sọ́wọ́. Máa yẹn ní kó tó di pé mò ń gbọ́rọ̀ Ògolúwa wáyé, ó lóun ti ń gbọ́ sí case yìí tipẹ́tipẹ́. Ó ní ṣùgbọ́n ò kí ń gbọ́ràn, ò kí ń gbọ́ràn yìí ni fáyà máa ń tẹnu mọ́ every time, every time. Ò kí ń gbọ́ràn, ó dẹ̀ hàn lára ẹ̀. Ṣé wọ́n ti máa dá ẹ lẹ́bi wípé you don't have to do this, you don't have to do that, kí nǹkan tá à ń ṣe kó lè ṣiṣẹ́? Kò máa ní ṣe pé mi gbọ́. Ó ti gbàgbé nǹkan tó sọ sí mi last time tó bá sí màmí, àti pé mo wọ láyé pé torí nǹkan tí mò ń ṣe lọ́wọ́, mo ò ní gba ẹni mo ti fẹ́ di. Tó bá ti ń ṣépè, máa dá padà fún un. Mo ready pẹ̀lú ẹ̀ báyìí. Tó bá ti ń ṣe ìpè, á yọ̀ǹda ẹ̀ fún torí owó o. Mo yìí sọ lálẹ́ àná pẹ̀lú màmí pé ibi tó wà tó jìnnà ni màá lọ mú ẹ kúrò mẹ́ pẹ̀lú àwọn ọmọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mo yìí sọ lálẹ́ àná kí tó kúrò ṣọ́ọ̀bù ni. Èló ló ní ní èló ló kó dání tó ní kí Sunny Adé wá ṣeré fóun? Ayé ẹ̀ máa bàjẹ́. Mo ń ṣàdúrà fún tẹ́lẹ̀, ayé ẹ̀ ó máa bàjẹ́, ayé ẹ̀ ò ní nítumọ̀. Ọmọ àmà sọ fún pé tí ò bá lọ túbá ní ọ̀dọ̀ àwọn èèyàn ẹ, tí ò lọ túbá ní ọ̀dọ̀ ẹ, kò ní rójútu ayé ẹ̀. Ìwọ tí yóò fúnyàn lọ́rọ̀ sọ ni o, ìwọ tó fúnyàn lọ́rọ̀ sọ ni. Bẹ́ẹ̀ ni ó dẹ́ lókòwò, kò dẹ́ lókòwò. Last time yẹn ni mo sọ fún ẹ pé ọ̀gbẹ́ni ṣaragidi, ṣaragiri, ṣe ara ẹ gírí. Anything can happen at any time. Ṣùgbọ́n tó bá lóun lọ, ewé ojú omi ò ní nísinmi. Tí ò bá padà wá bá ẹ, kò ní nísinmi. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé máa túká mọ́ lọ́wọ́ ni. Bàbá ẹ̀ gan, ṣé bàbá ẹ̀ lóun mọ́ rìnrìn? Gbogbo ibi tó bá lọ, gbogbo nǹkan tó bá ní máa túká mọ́ lọ́wọ́ ni, àfi tó bá padà wá. Àti ẹ mọ lọ́rùn o, ìwà àtẹlẹmọdé ti jọ ríra yín o, ìwọ lọmọdé ti rẹ́ bọ́ra rí ihe o. Ṣó ti ń yé? Àti ẹ mọ lọ́rùn, mo mọ̀ gbàtẹ́ pàdé ra yín ni. Kí ló kàn wá? Ẹ ó máa tẹ́, ó fẹ́ tẹ́ ni, ó ti ń ṣẹ̀sìn díẹ̀díẹ̀, ó máa ṣe ẹlẹ́yà yẹn gidi délẹ̀ ni. Orí ẹ̀ burú. Èló ló gbé dání? Nítorí pé mò ń pọ́nlé.
Ṣe rí ètò talẹ́ òní lórí ọ̀rọ̀ ògo àǹtí rẹ̀ àti ọmọ bàbá Sọlá àbíkílẹ̀ pé Àbáyọ̀mí tí wọ́n wà ní South Africa. Ẹ̀kọ́ tó pọ̀ náà ni kí gbogbo ọkùnrin àtobìnrin ó kọ́. Ṣe rí nípìlẹ̀ ògo ó lè burú nídàáká tiẹ̀ pé kó máa frustrate ọkọ rẹ̀. Ó lè má lẹ́mìí aburú tẹ́lẹ̀ nípìlẹ̀ mọ́ kó jó ní wàhálà ọmọ. Ṣùgbọ́n tí ọkọ àtìyàwó, tíyàwó ó bá ti kúndùn kó máa, tó bá ti kúndùn kó máa rojọ́ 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 rojọ́. A ní bọ́ ṣe ń bára wọn gbé, wọ́n tẹ̀ ń bára wọn gbé, wọ́n jà, wọ́n parí ẹ̀, wọ́n jà, wọ́n parí ẹ̀, wọ́n tẹ̀ ń gbélé ayé wọn lọ ni, kò bá kú rọrùn. Ṣùgbọ́n nígbà tó ti fi ọ̀rọ̀ ẹlòmíì, ẹ kàn lérò pé ẹ bí kéèyàn máa fi ọ̀rọ̀ lọ ọ̀rẹ́, kó fọ̀rọ̀ lọ, ó fọ̀rọ̀ lọ àǹtí rẹ̀. Ṣùgbọ́n torí pé àǹtí rẹ̀ náà iṣẹ́ tó wulẹ̀ mọ́ ọ́ ṣe ni, ẹ̀yin náà gbọ́nú ọ̀rọ̀ àǹtí ẹ̀ pé à ápù gan làwọn lò fún bàbá yìí, ọkọ tiwọn gan yóò ti di gbẹ̀wù dání. Bóun ọ̀sìn wá ní sọ àbúrò wọn náà di dàbí mo ti dà. Bẹ́ẹ̀ sì rè, nígbà míì sì rè, wọ́n sì lè máa envy ògo fúnra ara rẹ̀ pé bóun ló ṣe lọ́kọ tó dáa tó báyìí. Ọkọ rẹ̀ ń send owó sáǹtì rẹ̀, ó ń send 3 mílíọ̀nù kíní kan mílíọ̀nù fún àǹtí rẹ̀. Wọ́n lè máa rò pé ọkọ tiẹ̀ nìkan ló wà ń ṣe dáadáa báyìí, bọ́kọ tàwọn ṣe rí, ọkọ tiẹ̀ náà sì dà bẹ́ẹ̀. Ọkọ àtìyàwó tẹ̀ ń gbọ́ mi lálẹ́ òní, ó bá ń dídà tó ń dídò lọ́wọ́, ẹjọ́ máa fìfẹ́ lò ó. Ẹ dẹ́kun níbi kẹ́ ẹ máa rojọ́ ara yín kí. Ẹ dẹ́kun níbi kẹ́ ẹ máa fẹjọ́ yín sọ̀rẹ́, fẹjọ́ ara yín san bí. Ó lè rò pé wọ́n ń ṣe dáadáa fún ọ ni, ṣùgbọ́n láì mọ̀ pé wọ́n fẹ́ ba iye ọ̀tá rẹ̀ jẹ́ ni. Àǹtí yẹn gan ti lọ fáàjù, wọ́n ti lọ fáàjù, wọ́n ti lọ fáàjù. Ẹ̀yin náà gbọ́ kí yẹn máa send 1.8 million kíní kan million nítorí wọ́n fẹ́ ṣoògùn lásán. Ẹ fẹ́ ba iye ọmọ ọmọ kan jẹ́, ẹ̀jẹ̀ ń send àdúró owó yìí. Ṣé kò wá ní ràn tó bá yẹ pàǹtí ẹ̀ ni wọ́n ń send owó yẹn sí, táǹtí ẹ̀ ń gbà á, wọ́n ti rí gẹ́gẹ́ bí iṣẹ́. Wow, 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 àṣé ògo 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 àwọn àṣọ dẹ́ǹsì báyìí yóò kẹ́ máa gbà, wọ́n máa ṣe é fún wọ́n wá fẹ́ ba iye ẹ̀jẹ̀ títí tó fi gbowó tán lọ́wọ́ ẹ̀. Ó lè rí bẹ́ẹ̀, ògo sì lè bẹ̀ wọ́n ṣẹ́ fún ara rẹ̀, àwa ọmọ. Bó tẹ bá gbọ́ ọkọ Mr. Àbáyọ̀mí, wọ́n sọ náà tán pé yes, ògo kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ńgbà táwọn fẹ́. Bàbá ẹlẹ́fẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà ò pọ̀.
Ẹ máa ń súnmọ́ kínní òní.
Nǹkan tó ṣe nǹkan mi lónú mi inú gọgọgọ lórí ọ̀rọ̀ yìí, òun ni tàwọn ọmọ tó kó lọ. A sọ ní ìjẹta, a ní gbogbo ipa tó àwọn òbí ẹ̀ bá ní kí wọ́n sá kọ́ bá sọ̀rọ̀, kó kọ́ ọmọ padà sílé, káwọn ọmọ máa lọ léèwé wọn. Owó ilé tọkọ san, kó wọlé bá waste. Òun fún ẹ, ó lè ti make up mind rẹ̀ pé òun ò fọkọ òun mọ́. Ìyẹn ò kí ń ṣe wàhálà. Kó má fi títí ẹ̀ affect future àwọn ọmọ orí òun gangan ní olórí ìṣòro tá lẹ̀ yìí. Ó ti yé ẹ mọ̀ pé kálukú ó ní life láti live. Òun lè fẹ́ live life pé òun fẹ́ live single mother kẹ́pẹ́ ó sùn tiẹ̀. It's not a crime. Crime kọ́. Nǹkan tó bá wùyàn ní èyẹ máa structure fara ẹ̀, but àwọn ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ gangan ni future tí wọn ló jẹ́ priority tèmi.
Ok, yes sir. Nígbà tí bọ̀dá Àbáyọ̀mí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn púpọ̀
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
lọ́wọ́ Bàbá àtìyá.
bàbá àtìyá. Bẹ́ẹ̀ sà.
Ah, Ọlọ́run ò ní pa wọ́n o.
Alámàmì.
Wọ́n á jẹ́ kán wọ́n á dúró digba fún yín o.
Alámàmì.
Ṣe rí?
Ó pẹ̀lú nǹkan tẹ́mi fi spoil ọmọ yẹn.
Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí?
Bẹ́ẹ̀ sà.
Ó lè rí bákan.
No problem.
Àmọ́ tẹ́rí pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ní ìkọ̀ọ̀kan báyìí láàyò sẹ̀lẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
The life of Bọ̀dá Àbáyọ̀mí first.
Yes.
First. Tí ọ̀tá Bọ̀dá Àbáyọ̀mí yẹn bá lọ kú pẹ̀lú bó ṣe ń dán ìtọ́ ń dán, yóò kọ́ ọmọ lọ, yóò kọ́ ọmọ lọ, yóò kọ́ ọmọ lọ. Tó bá wá kọ́ ọmọ yẹn lọ, ẹ ní right kankan láti béèrè ọmọ lọ́wọ́ ẹ̀, because ẹ̀yin kọ́ lẹ bí ọmọ yẹn. Ẹ kàn lè máa pàṣẹ ẹ ọmọ wa ní ibẹ̀ sára kọ́la ní tí ìbá já wa fine. Ọ̀dọ̀ ìyá wọn náà kú wà. Ẹ kàn gbà pé wá tó bá wù tẹ̀ bá dẹ̀ rí mọ́ńkọ́. Àkọ́kọ́, nígbà tí ẹ̀mí bọ̀dá Àbáyọ̀mí ti kọ́ tọ́lọ́run ti kọ́kọ́ kó wọn yọ kúrò nínú ewu, ah ah, ewu yẹn mà pọ̀.
Ọlọ́run ni.
Ah, àánú, àdúrà Ọlọ́run àtàdúrà yín, Ọlọ́run ò fẹ́ jẹ́ ẹ̀yin náà ò sábúrú. Ẹni tẹ́ ń sọ̀rọ̀, bọ̀dá Àbáyọ̀mí, àwọn púpọ̀ ní lọ́wọ́ yín tẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ títí tí wọ́n fi tó báyìí, kẹ́nìkan wá fẹ́ wò sùsùsùn kó sì fẹ́ kán yín ọ̀kan ọ̀tá yín, irú ẹni bẹ́ẹ̀, ah, ẹni bí ayé àtọ̀run ni.
Gidigidi, kò tọrọ àdúrà.
Ah ah.
Ìdí tí mo fi fẹ́ fojú kọ àwọn pásítọ̀ yẹn náà nìyẹn.
Ṣe wá rí, ṣe rí àwọn pásítọ̀ ọ̀hún náà, a ní dúró.
Ah, ah.
Ìgbín ti tẹnumọ́gí oògùn láfọ̀rọ̀ wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí tí ògo tó bá mọ ohun tó dáa jù, kó jẹ́ kí bọ̀dá Àbáyọ̀mí, tó bá mọ̀ pé bọ̀dá Àbáyọ̀mí ló lọ ọmọ yẹn lóòótọ́, tó bá yẹ kí bọ̀dá Àbáyọ̀mí ló lọ ọmọ yẹn lóòótọ́, kó jẹ́ kí wọ́n rí ọmọ. First thing náà ni pé kí bọ̀dá Àbáyọ̀mí wọ́n ṣe kọ́ lọ ṣe DNA test àwọn ọmọ yẹn gan, kọ́ mọ̀ kọ́ mọ àwọn ni, yes, kọ́ wá bẹ̀, because irú obìnrin tó ń ṣe bẹ́ẹ̀ yẹn tí wọ́n kọ́ níkà láti ṣe, tó dẹ̀ gbà láti ṣe kà náà, Òun náà ìyẹn burúkú ni.
Òun náà ní kànú. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n dẹ̀ ń sọ àwọn tó bá yẹ pé òun gan fúnra rẹ̀ kò lẹ́mìí àti ó kàn burú fúnra rẹ̀ natural, ó kàn burú lásán, ó le lásán, tí ò lẹ́yìn pé òun fẹ́ ṣàbúrú sọ́kọ òun, tó wá sọ̀rọ̀ yẹn fún, tí wọ́n send voice note yẹn sí, ó yẹ kó block àǹtí ẹ̀ pa láyé. Àǹtí yìí, ah, ẹni bí ni yín, ó dẹ̀ block kó block ayé wọn. Ṣùgbọ́n bó ṣe nà sí lòun náà hàn á jẹ́ pé òun náà ní ìkànnú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò rẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́ ni. Bó ṣe wá rẹ́ni tó fẹ́ ràn lọ́wọ́ òun, ó tẹ̀síwájú. Ṣé bí náà lọ́kọ ẹ̀ sọ yìí pé yes, ní South Africa náà ó lọ rí bẹ́ẹ̀ nìkan tí yẹn sọ pé láéláé kò sí ní tó jọ. A jẹ́ pé inú ẹbí wọn gan-an àkúmọ̀ bàbá tó ẹgbọ́n o. Nínú tí àwọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, Bọ́lá Báyọ̀mí sọ pé ǹgbà táwọn fẹ́ ṣe wedding, Wọ́n ń béèrè bàbá wọn. Bàbá wọn ò síbi wedding tó ṣe o.
At all.
Wọ́n dẹ̀ sọ fún bẹ̀rẹ̀ Àbáyọ̀mí pé yes, kó má mú ọ̀rọ̀ daddy Ògo wọnú ọ̀rọ̀ rárá, kó fi bàbá lẹ̀. Bàbá dẹ̀ sọ fún bọ̀dá Àbáyọ̀mí pé wo tó bá fẹ́ ṣe kó lọ ṣe. Ẹ mọ bí wọ́n ṣe sọ bàbá náà dà, ẹ mọ àrà tí ìyá wọn dá fún bàbá wọn. Gbogbo ẹ̀yin ọkùnrin tó bá fẹ́ fẹ́yàwó, ó lè rẹwà bí egbin o, tí ayé ò rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n ní, ah, ó mójú lọ́jà ọmọ rèé. Ó béèrè wò bàbá rẹ̀ ń kọ́, ìyá rẹ̀ ń kọ́, tó ń bàbá òun ti kú, bẹ̀rẹ̀ irú ikú tó pa bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni àdájọ́ òun kú ẹgbà tó wà kékeré ni wọ́n dájọ́ òun ti kú, irú ikú ló pa bàbá rẹ̀, béèrè. Ọba ní wọ́n ti kọ wọ́n ti fira wọn lẹ̀, kí ló fa ìpínyà? Kó má jẹ́ pé ẹ̀san tó yẹ kí ìyá rẹ̀ ó kó àbí kí bàbá rẹ̀ ó kó, orí tiẹ̀ tó ọmọ nǹkan kan ló padà fi kó o. Bọ̀dá Àbáyọ̀mí, wọn Jésù àjàrà fúnra ìyá ẹgbọ́ wàhálà ìyá. Nígbà táǹtì yẹn gan sọ̀rọ̀, ó ní òun fẹ́ dá kinní yẹn padà, mọ́mí àwọn ló ní káwọn máa dá padà. Ìyá wọn náà mọ̀ sí gbogbo ìrìn àjò tó rìn.
Ah, she's part ó wà part and parcel fíìmù.
Ìyá tó dúró yìí, ìyá Ògo gangan, wọ́n mọ̀ nípa ìrìn àjò tí àǹtí Ògo àtògo rìn.
Alàgbà, láàrin kan tá a bá ti ń sọ̀rọ̀, a máa gbọ́ pé Jésù ìbálògùn ọ̀run. Níjọ́ kan tí mi ti wá gbọ́ nínú àwọn clips yìí, mo wá pè wọ́n, mo fún wọn advice níjọ́ yẹn. Wọ́n tún wá ń pe Jésù ìbálògùn ọ̀run. Mo ní, màmá, ẹ gbé Jésù ìbálògùn ọ̀run sẹ́gbẹ̀ẹ́ kan, ó ti ń pọ̀ jù ní ọ̀rọ̀ yín, àmọ́ kò hàn nínú ìwà yín. Ẹ kàn fi Jésù pàrọ̀ ni, ẹ lọ ṣọ́ọ̀ṣì kankan. Torí bí mo ṣe rí ìyá yẹn tó bá ń bá mi sọ̀rọ̀ bíi pé ẹni tó pọ̀ mọ́ Ọlọ́run ni o. Níjọ́ ta kọ́kọ́ wá sí ibà ẹ̀, ìyá yìí gbé báìbù, ó kọ́kọ́ gbé sórí tébù, mọ́ ń wò báyìí. Nígbà tó pé wọ́n bẹ̀ sí play ọ̀rọ̀ ẹ̀ fún tó ń gbọ́ báyìí, ó sáré ó fi ojú báìbù sínú báàgì. Ẹ̀yìn májì. Ẹ̀yìn májì.
Màmá tó bí Ògo, wọ́n mọ̀ nípa ìrìn àjò tí àǹtí Ògo tó jókòó yìí tí wọ́n rìn. Ẹgbọ́n nú ọ̀rọ̀ àǹtí yìí tó sọ pé ẹ o ìyí tí mo fẹ́ dá padà gan, màmá gan bẹ̀ mí pé kí n má dá padà ni. Yes, wọ́n mọ̀ pẹ̀ fine. A jẹ́ pé ohun tí ìyá yìí gan fúnra wọn táwọn náà ti gbìn ilẹ̀ ni wọ́n ní tí wọ́n ṣẹlẹ̀ sí ọkọ tiwọn, àwọn náà wọ́n ti ọkọ ayé ọkọ wọn hàn lè mọ̀ ni wọ́n ti sọ. Ẹ wá wò ó.
Ẹ jẹ́ kí tó fún náà kan sọ.
Ẹ fún mi.
Nígbà tí mo ń wo àwọn picture yẹn lẹ́ẹ̀kan, àwọn picture pastor yẹn, mo discover pé níjọ́ wedding yẹn, ìkan náà àwọn pastor yẹn ló wá represent bàbá yẹn.
Yé yé, èwo nu wọn?
Ìkan tó wọṣọ bíi garment white báyìí yẹn ni, bóyá òun náà ń pè ní àṣẹ ọ̀rọ̀. Àṣẹ ọ̀rọ̀ yẹn ni.
Tí wọ́n gbé aago lọ́wọ́.
Àṣẹ ọ̀rọ̀ yẹn ni.
Jẹ́ ìwò náà sáwọn ni.
Yes.
Ah!
Ni.
Ah!
I can now clearly see him. Àṣẹ ọ̀rọ̀ yẹn gógó, òun ló wá represent bàbá.
Lójú òkò rẹ bàbá Ògo.
Yes now. Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ àwọn many body nínú wọn.
Wow! Yéé!
For fox thing ni pé a ní àfẹ́wẹ́dì aláriwo, but gbogbo nǹkan tó kọ fún wa pátápátá ó wà lórí kí n bẹ̀yẹn náà máa rí ara gbogbo everything, even in excess ni. Ẹ mọ̀, èmi sọ fún ọkọ pé ná owó tó bá ní léyàwó ẹ lórí, èyàn kì í ṣe wedding lẹ́ẹ̀mejì.
Ah, wedding ni ọ̀n tó yẹn máa ṣe jù ní tí wọ́n fẹ́ ṣe wedding.
And the guy spent over 100 million
lórí kíni?
Ṣé bí fọ́tò yẹn lórí kí ẹ bá rí gbogbo ẹ bẹ́ẹ̀.
100 million.
Ẹ máa rí gbogbo ẹ bẹ́ẹ̀ yẹn. Wedding nìkan, owó ìyàwó ẹ̀ lásán, ọkọ rẹ̀ ní 1 million, ìyàwó sọ pé òun ò lo gold, pé diamond ló fẹ́ lò, ₦20 million ni. Èmi mo ní tìtọ́ ní.
Ẹ̀yin lẹ ti fà á, ẹ̀yin lẹ ti kóra yín lé wọn lọ́wọ́.
Jẹ́ wípé ojú kan ẹ̀pà, ojú kan èrè náà ni.
Ah, ẹ̀yin lẹ ti.
Èmi dẹ̀ ń pampa ẹ̀ pé Àti mo ní kò gbọdọ̀ ṣiṣẹ́.
Ah,
Mo ní baby factory ni.
Ah,
Mo ní baby factory ni pé kò gbọdọ̀ ṣiṣẹ́.
Ah,
Ó ń gbowó oṣù.
Ah.
Get ṣé mọ ọmọ là ń wà ní mí.
Ẹ̀yin lẹ fi Ó gbé orí àkùkọ lẹ fi lé kọ̀lọ̀kọ̀lọ̀ wọn lọ́wọ́.
Ọmọ là ń wà ní mí. Oyè yín. Nǹkan tó fà á nìyẹn.
Nítorí pé ọmọ púpọ̀ lọ́lọ́run fún yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá fẹ́ jẹ́ kí gbogbo ẹ máa wo, ẹ máa wo lọ́hùn, ẹ máa wo kí ọmọ ọlá púpọ̀ ní Mr. Àbáyọ̀mí tó ṣe fún tọ́lọ́ ń ṣe fún bàbá yìí, Mr. Àbáyọ̀mí. Ọlọ́run dẹ̀ jẹ́ kí wọ́n, Ọlọ́run tọwọ́ dé èèyàn. Bàbá yìí wá fẹ́ fi yan gàn pé ah, ìwọ nìkan mo bí, Ọlọ́run sì kẹ́ ẹ yá. Ṣùgbọ́n nígbà míì, ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ ni o. Ẹ lọ ra 20 million tó sì wà lọ́wọ́ ẹ̀.
Ó ti fi yá ₦1 million, ó ti send ẹ̀ sílé fi ṣoògùn.
Ẹ kò ní Ẹ gbà tí ó yẹ kó ló rà á.
Ìyẹn wá ń bẹ̀rẹ̀. Ó ti lọ fi yáwó.
Ah, ẹ̀yin ṣe rí.
Níwájú Ọlọ́wọ́n ọba, mi ò interfere fi àwọn o, mi ò confidence wọn at all. Tí bá pẹ́ bá parọ́ mọ́ ògo ni ẹlẹ́dàá ògo ń gbọ́ ọ̀rọ̀ tí mi sọ yìí. Mo fún ní free hand pé kó enjoy marriage yẹ. At least I'm still young enough láti ṣiṣẹ́ now. Mi ò rí láìlé wọn o. Ṣé ẹ gbọ́ mi sà? Mo fún wọn ní free hand pé kó enjoy marriage wọn, mi ò interfere sí marriage wọn for good 2 years. Ẹ bá tọ́ mọ́ mi ò sọ̀rọ̀ ní títorí ògo. Yes.
Ẹ sọ̀rọ̀.
Yes, mo dẹ̀ gbógo sọ̀rọ̀ lójoojúmọ́. Mo ní òdìgbà tó kẹ́ tó step down fún mi.
Láì mọ̀ pé iná bóyá táìmù yẹn gan-an iṣẹ́ ti ń dáhùn díẹ̀díẹ̀.
Láì mọ̀ pé Láì mọ̀ kọ́ ló ń ṣẹlẹ̀. Àánú àwọn clips tó wà bẹ́ẹ̀ yẹn, ìyẹ́ wọ́n state síbẹ̀ yẹn pé àwọn máa ṣe níbi pọ́tà mi àti òní sọ̀rọ̀ mọ́ láéláé. Wọ́n sọ.
Ẹ ó wà ń bẹ, àwọn tí ní í ṣe bẹ́ẹ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀ náà, àmọ́ lòun ò fún wọn ṣe. Bàbá, ẹ ti rí ibi tí atẹ́gùn ti ń gbé ọmọ ọlọ́ta rí? Ṣó ṣẹlẹ̀ rí?
Ah, dáadáa.
Atẹ́gùn ò kì í gbé ọmọ ọlọ́ta, ọmọ ọlọ́ta.
Yóò ah, wọ́n lọ àbámọ́dá ni.
Àbá, atẹ́gùn ò lè gbọ́ ọmọ ọlọ́ta.
Àbámọ́dá ni.
Ah, bàbá.
Ah.
Bàbá, fíìmù ni.
Ah ah, agbára ń bẹ.
Àti gbọ́.
Ah.
Ọlọ́run bẹ̀yàn wà.
Ẹ Ọlọ́run fáwọn ẹ̀ lágbára tó pọ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Bí tó ń kálukú ẹ̀ ló sí ni.
Bẹ́ẹ̀ni, àmọ́ atẹ́gùn Ọlọ́run ò lè gbé ọlọ́ta ṣá.
Atẹ́gùn Ọlọ́run lè gbé, kò sí ní tátẹ́gùn Ọlọ́run ò lè gbé. Ah, tí ó ṣí léǹdì, atẹ́gùn tí ó ṣí ilé láti ilẹ̀, tí ó wú lé tán.
Gbòǹgbò tí gbòǹgbò, ó ti ní nǹkan mìíràn nù.
No, kọ́lọ́ má bínú sí wa.
Allah Akbar, Allah Akbar.
Kọ́lọ́ má bínú sí wa.
Allah mami.
Atẹ́gùn tí ó ṣí àpáta ń dì, tí ó ṣí ń dì, ká má rí bínú Ọlọ́run.
Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ nígbà yẹn nìyẹn.
Ẹ wò, ká má rí bínú Ọlọ́run.
Ọlọ́run jẹ́wọ́ rẹ̀ nìyẹn.
Ẹ wò, atẹ́gùn fẹ́rẹ́fẹ́ tó kàn fẹ́ sí wa tá a kàn ń ṣe yẹn, ah no, ká má rí bínú Ọlọ́run.
Allah mami, Allah mami. Àwọn yìí wọ́n lójú.
Ṣe rí ẹ̀sà Mr. Àbáyọ̀mí náà ń gbọ́ kí wọ́n ṣàràgírí, ó le láti tètè mọ́kàn, ṣùgbọ́n àní dúró, ṣùgbọ́n kọ́ má jẹ́ kí yẹn ó wé wọn dáhùn. Méjì ni ọmọ ọdún mélòó làwọn ọmọ yẹn?
Ìkan 3 years.
Ìkejì ńkọ́?
Kejì 1.5 years.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Three àti one, ah, Ọlọ́run ṣeun, ah.
Mo lè collect.
Ọlọ́run ṣeun.
October ni.
Ọlọ́run ṣeun.
Pé 1 year.
Ah, Ọlọ́run ṣeun.
October next year.
Ọjọ́ orí wọn ò tí ì pọ̀ débi pé wọ́n, ah, no, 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 Ọlọ́run ṣeun. Ṣe rí gbogbo ipá tí ọmọ ìlú bo ní Ògo?
Abẹ́òkúta ni wọ́n.
Abẹ́òkúta.
Tí ó bá ṣe mi gan, ọkọ tó sọ pé òun yọ̀ǹda ọmọ fún un for the next 20 years kó tó béèrè ọmọ òun.
Ẹ máa gbọ́ mi, bàbá.
Ebi mo bẹ̀ sí bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ mi, ẹ má tún fi ọwọ́ ara yín fa ogun ẹlẹ́ẹ̀kejì o.
Àmín o.
Ọlọ́run ti kó yín yọ o. Àwọn eléyìí tí wọ́n ń dáná yìí, gbogbo nǹkan wọ́n ti ṣe. Wọ́n mọ orúkọ ìyá Àbáyọ̀mí, Wọ́n mú ọkọ yín.
Clips yẹn bẹ̀ yẹn, wọ́n ń sọ fún nìkan pé gbogbo kọ́tà wọn ń ṣe kò ṣiṣẹ́, pé ṣé Ògo sure pé orúkọ yẹ nìyẹn ṣá? Ògo tó wá reply ní tiẹ̀ pé yes, orúkọ yẹ nìyẹn. Ó tó orúkọ yẹ sọ.
Fine.
Ó wá ní pé àfa tó sọ, Alájí sọ fún òun nísinsìnyí pé àwọn tó ti bèrè sí pé bàbá ẹ̀ yẹn ló neutralize nǹkan táwọn ń ṣe, pé nísìnyí bàbá ẹ̀ ni a máa Face.
máa dojú kọ. Ẹ gbọ́ tó sọ pé yẹ kí bàbá rẹ̀ máa sáré kíbi tó bá wù wọ́n sọ Yorùbá tá a gbọ́.
Wọ́n sọ.
Ṣe ẹ má tún jẹ́ kí wọ́n wá lo Àwọn ọmọ yẹn, wọ́n tún fi ẹ́ńtà yín padà.
àwọn ọmọ yẹn.
Ṣe rí tí wọ́n bá fẹ́ gba return leg, ah, return leg máa burú o. Gbogbo tapá ti tán nìyẹn máa ń rún sí return leg, bíi PSG tó na Arsenal nísìn tọ́jú return leg yẹn, Arsenal ti ní gbogbo nǹkan làwọn fi lọ gba láti win. Return leg máa burú. Ẹni tó bá ti wá win first leg yẹn, Ah, kóun náà wá relax o, torí tó bá lọ relax pẹ̀lú tó bá ti ẹ́ńtà ẹ̀ báyìí, ọlọ́nu.
kó bá relax o.
Ṣe rí àwọn ọmọ ẹ, á ṣe sùúrù pẹ̀lú wọn. Tó bá kó wọn wá, ibùn tó bá kó wọn wá gan, mo mọ̀ pé nísìnyí gan ẹ gbọ́dọ̀ ti àwọn náà, Mr. Abayomi náà, àwọn náà ti tán bá lẹ tẹ́lẹ̀ nú àdúrà, Ọlọ́run ló kó wọn yọ, wọn á lè sí i. Ṣùgbọ́n ẹ ọmọ kókó ọmọ wá, kókó ọmọ wá o, kó fọmọ́lẹ̀ for now. Àwọn eléyìí ò lè dúró, wọn lè dúró, wọn lè dúró, wọn lè dúró, tó pé wọn àwọn kan wà tẹ́ pé wọ́n ní ah, kàkà kéku ọ má jẹ sèse, wọ́n fi ṣàwàdànù ni. Ipa yìí ò ní ká wa o.
Àmín.
Ọlọ́run ti tú wọn láṣìírí báyìí.
Àmín, bẹ́ẹ̀ni. Ẹ
Ẹni tọ́lọ́ báyìí ti tú láṣìírí ẹ mọ́ ah singi òní bá fẹ́ fóònù ẹ mọ́. Kí ló tí wọn náà wùwà tí ò dáa? Ẹ̀yà tẹ̀ jáwọ́ kẹ́ ẹ má ṣẹ̀sìn ìlú, jáwọ́ kọ́ ẹ má ṣẹ̀sìn àgbáyé, jáwọ́ kẹ́sì awọ́rò má sí. Ah ah, ẹlòmíì tó bá gbọ́wọ́ àgídìgbò bá ẹ̀rọ máa bà á pé oníwà bí ni ọ́. Bó o bá ṣe dáadáa, bó wá wá ságídìgbò, ayé ò mọ̀ ẹ́ pé èèyàn dáadáa ni ọ́. Bó o bá sì jẹ́ ìdàkejì náà, ọ̀sẹ̀ sí àgbáyé nu, gbogbo àgbáyé ni. Daddy, àwa náà bá Mr. Bayomi sọ̀rọ̀, a jọ sọ̀rọ̀ àtàwọn nǹkan mìíràn tó bá yẹ ká tún ṣe.
No problem.
Ṣe ti gbọ́? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, subscribe button ní ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ lé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o, kó ba lè máa rí gbogbo ìrírí ayé tó kan bọ́kì tó lékè kà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí délùú South Africa mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.